Àárí orí ẹ̀ mọ́. Cut, Bọ́lá cut, Bàṣírá cut o, àti cut. Ó dẹ̀ wọnú mi lọ. Mo fi Ọlọ́run, mo fi búra, ẹ̀rọ Ọlọ́run bá mi, ó dẹ̀ wọnú omi lọ. Eré la pè ó dẹ̀ bá dẹ̀ wá sọ pé, "Ah, Yẹmi ó máa wọ omi lọ lóòótọ́." Bá ṣe gbé kámẹ́rà lẹ́nu la lè mú.
Ọmọ àbíjà fi mí lẹ̀ o, ọmọ àbíjà fi mí lẹ̀ o, ìwọ kọ́ ló lólùfẹ́ mi, Yẹmí ló lólùfẹ́ mi, Mojí ló lólùfẹ́ mi, ọmọ àbíjà fi mí lẹ̀ o.
Fi mí lẹ̀ o, ọmọ bìtà fi mí lẹ̀ o, ìwọ kọ́ ló lólùfẹ́ mi, Mojí ló lólùfẹ́ mi, ọmọ bìtà fi mí lẹ̀ o.
Pẹ́pọ́ tẹ̀ ni àwọn kan ò ṣe ń pè mí fúnṣẹ́ kó máa rókì lọ́kàn wọn, ṣùgbọ́n ohun tẹ́mi sọ ìyẹn ni pé tí mi ò bá rí kárátà ẹ̀ nínú iṣẹ́ mi, mi ò ní pè ẹ́. So bóyá wọn ò rí kárátà mi, bóyá wọn ò rí kárátà mi, òun àwọn náà lè dáhùn question pa a rí kárátà nínú iṣẹ́ wa ni. Wọ́n rí pé ẹni tó lè play role kárátà ni, pé kárátà ni báyìí ni wọ́n á fọ̀tẹ̀ sí ẹgẹ́ tèmi, torí pé tá a bá ní ọ̀tẹ̀ ò sí, irọ́ la pa, à ń ṣọ̀tẹ̀ ara wa. Ìwọ tó bá rí kárátà mi tó bá pè mí, ọ̀tẹ̀, ìwọ náà mọ̀ pé òun ṣọ̀tẹ̀ fún ara ẹni, òun bínú orí ni. Àfíìsì ọwọ́ ara ọmọ mi ni.
Àfíìsì ọwọ́.
Àfíìsì ọwọ́ ara ọmọ mi ni. Èmi gangan ni mo sọ ní ọwọ́ tó ń jẹ́ ẹ̀. Tọ́pẹ́ Àlàbí náà, the same thing. Ó gbára mi kọjá, at least ó ṣe àìlò tó dún bíi 3.
Ìyẹn Tọ́pẹ́ Àlàbí.
Àjọṣe Yẹmí Yẹmí Ìdèmú ni.
A ní gbogbo àwọn ọ̀rẹ́ mi ń dúró sílé díẹ̀ wá o. Tó bá kọ̀, tó bá sọ̀kalẹ̀, máa lọ pé gbogbo àwọn ọ̀rẹ́ mi wá ibi láti máa jọ wá má ti bẹ́ẹ̀ gbé.
Àwọn ọ̀gá yẹn ń gbà yẹn, ah, Ọlọ́run, bí gbàdé bá ń wo Jésù lọ́ọ̀kan ni.
Ọlọ́run kékeré.
Ah, Ọlọ́run ò mí mọ iyì tó wà lára àwọn ọ̀gá yẹn, wọ́n gbé lọ ní iyì yẹn ti pọ̀ jù. Àfi Balógun, ọkọ Madam Ṣàjẹ. Tí mo kọ́ yẹn lọ́yọ̀ ọ̀dà ẹ̀.
Ọmọlálùfẹ́ mi bọ̀ ọ́. Inú mi dùn nítorí mo rí díà mi. Inú mi dùn nítorí ẹni my lover. Ọ̀làyà mi alálùfẹ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀ Yẹmí, Yẹmí, Yẹmí.
Yorùbá Gidi TV.
Ẹ jẹ́ á tún máa múragbá tarágbá lónìí, ká máa múragbá taragbà, ká máa mú gba àgbà nínú gba igbá, ká máa fi fún gba àgbàlagbà tí bẹ́ẹ̀ ń digi ìgbà, kí gba àgbàlagbà ó lè máa mú gba àgbà jẹ́ nínú gba igbá ní igba ìgbà níta gbangba, torí ta gbangba làátà gbangba, tagbára tagbára sì làgbàrá fagbára agbára rẹ̀ gbàtà lágbára ìta gbangba làbẹ́wí ajílẹ̀ ti pé. Ìbà lónìí fún Ọlọ́run ọba tó ju gbogbo ọba lọ, kábíyọ̀sí o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò yìí níkànnì Yorùbá Gidi TV, ìkànnì tó ń dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nàká ìyàtọ̀ yàtọ̀ mẹ́rẹ́gẹ́dìn. Ẹ pàdé ẹni tẹ́ ẹ tún nífẹ̀ẹ́ lórí ètò yìí lónìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú dédé wòye o, ṣàlàáfíà ni.
Mo ń bọ́ lólùfẹ́ wálé, mo ń bọ́ lólùfẹ́ mi bọ̀. Ah, inú mi dùn nítorí mo rí díà mi.
Ọmọlálùfẹ́ mi bọ̀ ọ́. Inú mi dùn nítorí mo rí díà mi. Inú mi dùn nítorí ẹni my lover. Ọ̀làyà mi alálùfẹ́.
Ó dùn mí, mi ò lóhùn orin.
Ah, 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 ah. Ohun yìí náà dáná. Ah, fantastic voice.
Ẹ bá mi kí àwọn olólùfẹ́ yín tó ń wò yín káàkiri àgbáyé.
Inú mi dùn nítorí Yẹmi my lover o, Ọ̀làyẹmí olólùfẹ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀ Yẹmí, Yẹmí, Yẹmí. Mo fi àsìkò mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ká wà láyé, wà láyé ní wákàtí ọ̀wẹ̀ nínú àlàáfíà ara. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ àwọn fans wa ní gbogbo ilẹ̀ àgbáyé tí wọ́n ti ń sọ èdè Yorùbá káàárọ̀ jíire. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín fún fẹ́tẹ́ ẹni sí wa ní gbogbo ìgbà lẹ máa ń fẹ́ láti máa rí wa. Ojú òde ní tìyín o, Ọlọ́run náà máa nífẹ̀ẹ́ yín náà. Èmi ọmọ yín náà ni o, Yẹmí Ayébọ̀, ṣùgbọ́n Yẹmí My Lover lẹ́ ń pè mí. So bẹ́ẹ̀ ti ṣe ń pè mí ní gbogbo ìgbà ni mò ń jẹ́ yín o. Ẹ ṣé o, God bless you.
I could remember nígbà náà tí Yẹmí My Lover tó jáde, òkìkí ẹ̀ kàn káàkiri nílẹ̀ yìí àti nílẹ̀ òkèèrè.
Gbogbo ọmọdé, àwọn àgbàlagbà, ọkùnrin, obìnrin ló nífẹ̀ẹ́ sinimá náà nígbà náà. Títí dòní, bí wọ́n bá gbọ́ Yẹmí My Lover, wọ́n á máa rẹ́rìn-ín. Bí wọ́n bá gbọ́ Yẹmí My Lover, bọ́n bá láǹfààní àti wò wọ́n ṣetán láti tún wò ó. Irú èmi ńgbà náà, mò ń wọ pátá kiri ni. Èmi náà mo sì kéré ńgbà yẹn. Èmi àtàwọn akẹgbẹ́ mi, a wo Yẹmí My Lover yóò tó ìgbà 10, bó ti ẹ̀ kó kò sí tẹlifíṣàn tààrà, ṣùgbọ́n grandpa wa ní tẹlifíṣàn ládùúgbò wa. Gbogbo ọmọ àdúgbò wa pátá, ọ̀dọ̀ wa ní wọ́n ti máa ń wo TV ńgbà yẹn, tí wọ́n máa wo Yẹmí My Lover. Ṣé ẹ lè rántí ọdún tẹ́ ẹ ṣe Yẹmí My Lover?
Yeah, a ṣe Yẹmí My Lover ní early 90s, 1993/1994. Ṣe pé ó ní apá kìíní, apá kejì tí olóyìnbó pè ní part one and part two.
Two.
So between 1993, 94, òun la ṣe iṣẹ́ ẹ̀.
Èmi máa ń rò pé 1990 ni o.
No, 1990 mi tẹ̀tí ṣiṣẹ́ kankan rárá ń gbà yẹn. 1991 ni mo ṣe first film mi ta kàn fi ṣeré ọwọ́ ládùúgbò ńgbà yẹn. A pè àkọlé ẹ̀ ní Bisi My Dear.
Bisi My Dear.
Bisi My Dear. So after Bisi My Dear yẹn la wá ṣe Sunmisola. Sunmisola yẹn náà ní part one and two. So that was 1992. So 93, 94 la wá ṣe Yẹmí My Lover gangan gangan tí ó wá fún wa ní stage name tòní. But Bisi My Dear yẹn and then most especially Sunmisola yẹn gangan, òun ló lay foundation lẹ̀ fún iṣẹ́ Yẹmí My Lover, torí gbàdá máa fi ṣe Yẹmí My Lover, àwọn èèyàn ti mọ̀ mí díẹ̀ gbà bọ́ì tó ṣe Súnmisọ́lá yẹn nìyí, wọ́n tó ṣe Súnmisọ́lá yẹn nìyí, so wọ́n ti mọ̀ mí díẹ̀. So Súnmisọ́lá yẹn wá jẹ́ bíi foundation, bí ìpilẹ̀ṣẹ̀ fún sinimá mi kó dípa ṣe Yẹmí My Lover yẹn.
Ah, ìgbà tẹ́ ṣe Yẹmí My Lover yẹn, máa tó ọmọ ọdún mélòó gbà yẹn?
Early 20s, 23, 24 wà gbà yẹn. Mo kéré gan gbà yẹn. Mo kéré gan gbà yẹn.
Ṣùgbọ́n nígbà yẹn, lover boy lẹ́nu láti jẹ́ o.
Ẹ ṣe mọ̀ pé mo lè sọ pé lover boy, ṣe pé èèyàn tó bá ṣeré ìfẹ́ náà tí ó dẹ̀ tún jẹ́ pé iṣẹ́ story ẹ̀ ó ní nǹkan kan ṣe pẹ̀lú ọkùnrin àti obìnrin, so lover boy náà ló máa fẹ́ pè ní.
Torí èyí tẹ́ kọ́kọ́ ṣe náà, My Dear.
Bísí My Dear.
Bísí My Dear.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ náà lòun náà.
Bẹ́ẹ̀ni, Súnmisọ́lá yẹn náà something ìfẹ́ náà.
Ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ wá já wò ó, nígbà tí mo wo Yẹmí My Lover, àwọn bẹ́ẹ̀ ṣe ṣe eré níbẹ̀, bí ẹ ṣe kọrin níbẹ̀, bí ẹ ṣe jó níbẹ̀, mo rò pé ó farapẹ́ ti àwọn ará India. Kí ló mú inspiration Yẹmí My Lover yẹn wá nígbà yẹn? Ṣẹ́yìn náà lẹ kọ story yẹn, àbí ọ̀tọ̀ lẹni tó kọ ọ́ tọkàn ní ó yá o, Yẹmí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí?
Ẹ ṣe. Ọlọ́run ló fún mi ní inspiration. Ọlọ́run ló fún mi ní inspiration, but kò sí ẹni tó rọ́ Ọlọ́run rí. Àwa náà lọ́lọ́run máa rán síra wa. Olóògbé Adéyẹmí Afọláyan Adelove, òun ni mo lè sọ pé Ọlọ́run rán sí mi gẹ́gẹ́ bí mentor mi, tó bí àwòkọ́ṣe. Tó ń gbà táwa kéré gan, tá máa lọ ń wo fíìmù wọn, Kádàrá, Ìjà Orogún àti bẹ́ẹ̀ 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 lọ. So Taxi Driver. So tẹ́ bá dẹ̀ wo àwọn style bàbá yẹn ń gbà yẹn, bí ìfẹ́, bí ìfẹ́, bí ìfẹ́ ni. So mo lè fẹ́ sọ bẹ́ẹ̀ pé I took over, I mean, after him. Iṣẹ́ Yẹmí My Lover, ó jẹ́ iṣẹ́ tó ní ṣe pẹ̀lú akọ àti abo, bí a ṣe lè bá ṣe lè tán gbè tá bá ṣe lè tọ́nà ìfẹ́ láàrin ara wa láì dẹ̀ sí owó ńbẹ̀, láì dẹ̀ ṣe iyèméjì pẹ̀lú ẹ̀. So Ọlọ́run ló fún mi ní inspiration.
Ìfẹ́ àtọkàn wá.
Ìfẹ́ àtọkàn wá. So and A dẹ̀ ṣe, Ọlọ́run dẹ̀ bá wa fi àmì sí.
Ẹ time kan wà lè bá ń jó nínú omi nísàlẹ̀ odò. Ṣé ẹ ti gbọ́ àwọn nǹkan kan nípa ọmọ omi Iyemọja, àbí ṣé ẹ ti ní ìwádìí kan tẹ́ ẹ ṣe nípa ẹ̀ ṣáájú ìgbà yẹn ni?
Ṣé òjò ti pẹja? Mímí tí mẹ́ja Ọlọ́run. Ooo! Ẹja eléjò, ẹja eléjò, ẹja eléjò mo rí mú, ẹja eléjò mo rí mú, ẹja eléjò mo rí mú.
Gbogbo nǹkan láyé kádàrá ni. Ó dàbí orin ọ̀gá wa kan náà tí mo ní, olóògbé Adélọ, ó ní kádàrá o ẹ̀dá, kádàrá o ẹ̀dá. Tó kádàrá olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo nígbà pé ara àwọn kádàrá mi ni pé a fẹ́ sọ pé a fẹ́ kọ fíìmù, a fẹ́ lọ sísàlẹ̀ omi, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwòṣe pé ìtàn tá bá ṣe máa ń kọ eré wa yìí náà, ara talent Ọlọ́run fún yàn ni láti lè demonstrate ẹ̀ in different ways tí èèyàn lè fi ṣe. So mo believe pé mo demonstrate talent Ọlọ́run fún mi nínú iṣẹ́ yẹn tí ó dẹ̀ hàn sí gbogbo ayé. Mo ṣe pé mo lọ ṣèpàdé pẹ̀lú èèyàn kan àbí gbádà àbí gbòdò linking
Terrestrial, okay.
Linking with the Indian set of film production tí àwọn èèyàn máa ń sọ. Mo máa ń sọ pé mi ò gbàgbọ́. Ìdí ẹ̀ ni pé India ń ṣiṣẹ́ tiwọn lọ́tọ̀, àwa Yorùbá à ń ṣiṣẹ́ tiwa lọ́tọ̀. India ń kọ inú film, fine. Orin is part of Yorùbá culture. Yorùbá tiẹ̀ nífẹ̀ẹ́ orin gan lọ́pọ̀lọpọ̀.
Gidi.
A fẹ́ ṣe ìyàwó ni o, a fẹ́ ṣèṣílé ni o, a fẹ́ ṣe òkú àgbàlagbà ni o, a fẹ́ ṣe tóyè ni o, a fẹ́ ṣe ayẹyẹ oríṣiríṣiríṣi. So tẹ́ bá dẹ̀ wo, ẹ wo àwọn fíìmù àwọn bàbá wa ẹ létí bá tó gúndé.
Ògúndé.
Wọ́n máa ń pe kinní kan ní soundtrack, film soundtrack. Gbogbo àwọn fíìmù tí bàbá ṣe nígbà, kò sí èyí tí ò ní orin, tí ò ní soundtrack. Fíìmù dẹ̀kẹ̀rẹ́ àti orin, tọkọtaya ni wọ́n, they marry each other. So tẹ́ bá ṣe fíìmù tí ẹ bá ti forin sí, kò tí complete. Tó ń pè ní soundtrack. Tẹ́ bá dẹ̀ nǹkan tó jẹ́ pé òṣèré pé máa ń kọrin, tó bá ń kọrin, tó bá ti jò, kò tí complete. Ijó bẹ́ẹ̀, tíátà bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ó dàbí pé nígbà náà gan, ara tó máa ń jẹ́ kí fíìmù dúró sọ́pọlọ tiwa, kínú wa dùn sí gangba yẹn lórin.
Exactly, kí ọ̀ kọrin sí.
Àáwò mi báyìí, orin yẹn yóò máa pa wá lẹ́kún. Bá mi gbé gbá wá kò ṣeé gbé, bá mi gbá wọ ìyẹn ti lọ. Ọjọ́ àbákò nìyẹn dópin o, ẹni tí kò nísinmi o.
Exactly. Even in those days.
Mo ń gbìyànjú àti mú voice o.
In those days, nígbà tí àwọn ọ̀gá wa tó máa ń ṣe stage káàkiri nígbà yẹn, wọ́n máa ń gbé kinní kan ní opening glee. Tó bá lọ, tó bá kọ́ fẹ́ bẹ̀rẹ̀ rí ní stage gbà táwọn èèyàn ti kún hall, wọ́n kọ́kọ́ kọrin. Wọ́n yà bẹ̀rẹ̀ drama. Àwa ẹgbẹ́ tíátà àti dé, àti dé, adékọ́lọ́kọ má lè roko, adékọ́lọ́nà má lè rọ̀nà, bẹ́ẹ̀ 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 lọ. You get it? So orin yẹn ó abimọ́ tíátà ni. So téèyàn bá wá sọ pé Yẹmí My Lover ń kọrin bíi India, mo sọ pé mo gbọ́ ni, ṣùgbọ́n mi ò gbàgbọ́, torí pé orin is part of our culture not as well. So and God gave me the talent tí wọ́n wá demonstrate talent yẹn nínú fíìmù pé ah, ara orin tọ́lọ̀ fún mi rè, jẹ́ kémi náà kọrin sí inú fíìmù o, kò tí mi ò tí ì jà Yorùbá. So ara ẹ̀bùn tọ́lọ̀ fún mi ni.
Ìyàrí nígbà náà ẹ mọ̀ tọ́ báyìí, ẹ mọ̀ fò. Ta ni mo jí nínú Yẹmí My Lover?
Ọláyẹmí olólùfẹ́, mo nífẹ̀ẹ́ rẹ̀ Yẹmí, Yẹmí, Yẹmí.
Èèyàn náà ni, obìnrin ni, obìnrin ni. Olóṣèré, òun ló play role ìyàwó mi.
Ṣé onítọ̀hún, kí lorúkọ ẹ̀, ṣe lè rántí?
Basira, Muslim name, ọmọ Muslim ni, Muslim name ẹ̀ Basira, Yorùbá name ẹ̀ Bọ́lá. Ẹ pé mo jí part one and two ní àwọn méjì ló ṣe mo jí. Mo jí part one, ó ń jẹ́ Basira, ó ń jẹ́ Bọ́lá. Mo jí part two, ó ń jẹ́ Basira, Ló ń jẹ́ Bọ́lá. Àwọn méjèèjì, the same orúkọ wọn náà jọ ń jẹ́. Muslim name wọn Basira Basira, Yorùbá name wọn Bọ́lá.
Ẹni tó kọrin obìnrin òun, ṣé ẹni tó ṣe Mojí yẹn náà ló kọrin?
Ẹni tó ṣe part two yẹn, Mojí part two yẹn, òun ló ní voice ta ló ní part one àti part two, òun ló ń kọrin gangan. Òun ló ń kọrin gangan.
Àwọn àkíyèsí oríṣiríṣi ló jẹyọ nídìí iṣẹ́ tíátà, pàápàá fún ìṣọ̀wọ́ àwọn gbẹnugbẹnu tá a lè pè ní critics, torí nígbà tí a bá wo àwọn eré àgbéléwò wa, eré àgbórí fóònù wò, à ń wò pé ohun tó yẹ kó máa kọ́ni lẹ́kọ̀ọ́ ni. Ṣé ẹ lè rántí bó ṣe jẹ́ pé ìfẹ́ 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 làwọn eré tẹ́ ẹ ṣe ń gbà náà dálé lórí? Ṣé ẹ lè rántí iye ìgbà tẹ́ ẹ fẹnu kónú pẹ̀lú Mojí, tẹ́ ẹ jẹ ètè?
Kò sí nínú iṣẹ́ mi. Ṣe rí.
Kí ló fà á?
Ẹ ṣe, kò sínú àṣà àti ìṣe Yorùbá, torí àwa nísìn ambassador gbàṣà lárugẹ ni wá. A gbọ́dọ̀ lè portrait àṣà wa gẹ́gẹ́ bí àṣà wa ṣe rí. Àṣà wa ò sọ pé ká ṣírálẹ̀, ká ìhòhò, ká ṣe nǹkan tí kò tọ́ Nínú ní gbangba, torí pé àwòrán tá à ń fi hàn yìí, tá à ń ṣe yìí, a fi ń pass message sí àwùjọ ni.
ní gbangba.
Àwùjọ dáadáa ń pass message sí yìí, àwọn ọmọdé wà ń bẹ̀, àgbà wà ń bẹ̀, ọkùnrin wà ń bẹ̀, obìnrin wà ń bẹ̀. So nígbà tá a bá wá ń ṣe nǹkan tí ò tọ́ nínú fíìmù, irú message wo la ń pass sí àwọn ọmọ wa, especially àwọn kéékèèké? Àwọn kéékèèké ló dẹ̀ máa ń ráyè wo fíìmù jù. Ẹ sọ ń sọ nígbà tẹ́ tí wọ́n yẹ mọ́lẹ̀ báyìí nígbà ṣe ẹ ṣe Nígbà yẹn.
Àwọn ń wọ pátá, bẹ́ẹ̀ ni. Pátá.
Tó bá tó wá ṣe nǹkan tí ó kú díẹ̀ káàtó, tó ló ń mú ìbò ń pè ní immoral, tí mo tó wá ṣe nígbà yẹn, ẹ máa grow pẹ̀lú ẹ̀, ẹ máa believe pé bọ́n ṣe ń ṣe ní kó normal. Tẹ bá wo fíìmù India, wọ́n maintain culture wọn, ẹ hardly lẹ máa fi tó máa wọ́n fẹ́ fi kiss àbọ̀ ṣíralẹ̀ anyhow. Ohun tó kàn máa ń yà mí lẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà àdìsí wọ́n ń ṣe sinimá náà, there is a way tí èèyàn fi lè kọ story pé èèyàn ṣíralẹ̀ tó dẹ̀ máa ṣe neat, tí kò dẹ̀ ní ṣíralẹ̀. Àìmọye àìmọye nǹkan tẹ́gbẹ́ èèyàn lè fẹnu dialogue. Àmọ́ débẹ̀ níyẹn, bàbá bá ní ọmọ ẹgbẹ́ bó ṣe múra, ó kàn gún ajá tìjà tí ó kàn ẹ bá rí aṣọ tó wọ̀, a dialogue ẹ̀ ní àárí. Ọmọ yín ṣe pálapàla mórí níbi kan tó lọ́mọkùnrin tó ń jètè, tó ń ṣe bájà wá àárí àfẹnu dialogue ẹ̀ ní. A lot of things lèèyàn lè ṣe bẹ́ẹ̀ láì
ṣẹ̀ṣẹ̀ fi hàn bó ṣe rí gẹ́lẹ́.
Bó ṣe rí gẹ́lẹ́, torí pé before you pick a biro, you want to write a story, think about the society that you are passing that story into. Is it going to destroy their life? Are you passing a message that will give their life something
tí yóò mú káyé wọn ó nítumọ̀?
tí ò ní Tí ó máa nítumọ̀, tí kò ní jẹ́ káyé wọn Exactly.
polúkúmoṣu.
Àwọn ọmọ ló wà ló ṣe pàtàkì jù láti lè wò pé àwọn táwọn send message sí i. Ẹ bá wò dé sí ẹ rí i pé nǹkan tí wọ́n ti yàwọ́ fa, àwọn ti yà mọ́, wọ́n ti yàwọ́ apagun ò ká ọmọ àwa inú fíìmù náà dẹ̀ ti ń wo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe o. Aṣọ tá a máa wọ̀, irun tá a máa ṣe, makeup ní ìrìn tá a máa rìn, everything, inú fíìmù náà ti ń wò. Tó má dẹ̀ ti wo báyìí, the next thing ni pé wọ́n bẹ̀rẹ̀ sí practice ẹ̀. Bóyá wọ́n wo fíìmù tó gbé bọ̀ gàgàgàgàgà, bóyá wọ́n fi wo fíìmù tó gbé olè náà lọ́njà, wọ́n gún yàn pa, wọ́n ṣe ritual, wọ́n ṣe. Ẹ wo gbogbo tó kú tà ń sìn, wọ́n ṣe ritual, ritual, ritual. Mo ti ẹ̀gbọ́n gbà kan tí ìjọba federal government wọ́n ní wọ́n kọ́ stop fíìmù, wọ́n send the message censor board, wọ́n máa censor fíìmù tó bá ti ń ṣe ritual, ritual. Kí ló kún tà ń sìn? N tó ń wò ní fíìmù ni n tó ń wò ní. So ìwọ tó bá jẹ́ olùkọ̀tàn tó jẹ́ ambassador ẹ gbàṣà lárugẹ, tó bá ti ń kọ story pé o fẹ́ kọ story, o máa ronú story tó fẹ́ kọ, torí pé ó ń lọ sí àwùjọ.
Ṣé ètò fẹ́ pollute life àwọn ọmọ ni àbẹ́ ètò fẹ́ tún life wọn ṣe?
Ṣé ká sọ pé ọmọ táyé bí láyé ń pọ̀n ni? Mo ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù tó tọwọ́ àwọn àgbààgbà òṣèré jáde, àwọn bíi bàbá wa Ògògó, àwọn bíi bàbá Ẹ̀dá Onílé Ọlá, bàbá Adébáyọ̀ Fálétí,
Bello.
Ọ̀gá Bello, Jídé Kòsọ́kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Jídé Kòsọ́kọ́.
Mo ṣàkíyèsí pé a kì í rí àwọn kí wọ́n máa fẹnu kónú jètè tàbí ṣe àwọn eré ìtàgé tó kọjá àlà nínú àwọn fíìmù wọn, ṣùgbọ́n à ń rí wọn nínú àwọn fíìmù tí àwọn ọ̀ṣọ́ọ́rọ́ tó ń dàgbà bọ̀ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Kí lẹ rò kó fà á táwọn bàbá yẹn nínú gbogbo fíìmù táwọn ṣe táwọn èyí fi ṣe bẹ́ẹ̀, tí àwọn ọ̀ṣọ́rọ́ tó ń bọ̀ fi ń ṣe bẹ́ẹ̀? Kí sì ni ó yẹ kí a ṣe láti fi mú kí àwọn ìwà tó lè àwọn ìṣe tó lè yọrí sí ìwà ìbàjẹ́ fáwọn ọ̀dọ́ tó ń dàgbà bọ̀ kó wọ́ọ̀kùn?
Ah, àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Ọmọ ti dàpọ̀ má sí i. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń ṣe fíìmù lónìí, wọn ò kọ́ṣẹ́ tíátà, wọn ò ń ṣe artist. Àmọ́ tó di celebrity sí, tó di celeb ń sẹ́ pé inú yàrá ẹ̀ ló jókòó sí, ló dẹ̀ ti di celeb tí ò tẹ̀ lọ kọ́ṣẹ́ ń bì kankan débi tó máa lè lẹ́kọ̀ọ́. Ṣé èèyàn tó gbé fóònù dání tó bẹ̀ sí yàrá ẹ̀ tó ń ṣe oríṣiríṣi content tó dẹ̀ ń post síta, tí ò ní any training, tí ò train lọ́dọ̀ anybody, fẹ́ẹ̀ lè fi wé àwa ta kọ́ṣẹ́? Àwa kọ́ṣẹ́, alókùndì abẹ́rẹ́ wa lókùndì.
Ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni alẹ́kọ̀ọ́, a dẹ̀ ní tìjú. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà ní industry, sorry to say, wọn ò ní tìjú, wọn ò dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Mo rántí ìyá kan, mo ẹni obìnrin ni, mo forúkọ bò láṣìírí, sódẹ̀ lórúkọ industry wa náà ni. A wà ní Ìkẹjà, ní ọgbà rate ní Ìkẹjà. Ó dẹ̀ gbé ṣòkòtò sí bàràdì báyìí. Obìnrin, almost 40% nínú ìdí ẹ̀ dẹ̀ hàn síta.
Má ṣe o.
Mo dẹ̀ pé wá, mo máa wọ ṣòkòtò báyìí dá gbangba ló wà. Ó dẹ̀ mọ́ mi lójú, mo dẹ̀ jẹ́ ọ̀gá sí bẹ́ẹ̀. Lóòótọ́ kò sì kọ́ṣẹ́ lábẹ́ mi, ó ti wà láyé ara ẹ̀ nígbà yẹn. Ó lórúkọ ń sìn, ó forúkọ bò láṣìírí ni, ó lórúkọ gidi ní industry. Ó dẹ̀ sọ mí dọ̀tà ìdúró pé mo kàn correct ẹ̀ pé a máa wọ aṣọ báyìí náà. Bí ẹ sọ nǹkan lẹ́ẹ̀kan, bí mo ṣe ń sọ pé mò ń play love tó ní fíìmù, bóyá lẹ lè rí ibi tí mo ti bọ́ra lẹ̀ báyìí pé mo kàn tiẹ̀ bọ́ra lẹ̀, ẹ rí singlet mi yẹn, mo máa ń like láti wọ underwear singlet, ẹ lè rí débi tí màá wá bọ́ aṣọ, màá tó wá wọ bọ́ singlet ọrùn mi, ẹ wá máa rí ahọ́ aṣọ mi. That's why pé mo jọ́kùnrin, ah, ó máa ń rí bákan lára mi, ó máa ń rí bákan lára mi débi tí màá ní pé ìyàwó tó fẹ́ wá play love pẹ̀lú ẹ̀ pé kí wàá bọ́ra lẹ̀, kí wàá máa wo bra ẹ̀ ká máa ná ọ̀nà. À pọ̀ amúlẹ̀mú lọ́wọ́ dání báyìí, ká túnra, ká wojú ara wa, ká rẹ́rìn, ká kọrin, ká get out.
Ọ̀rẹ́ mi á, wọ́n máa mọ́kà mi bọ̀.
Àbí kéèyàn gbọ́wọ́lé rẹ̀ yẹn léjìká.
Exactly, a lè dìrẹ̀ mọ́ alátẹ̀yìn ṣe bá tẹ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹ pé bọ́ṣọ lọ́wọ́. No, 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 no. Àwọn nǹkan tí ò da kò da ni. Tẹ bá ní àwọn bàbá yẹn pé wọ́n ṣe iṣẹ́ tó ní sẹ́yìn, fine. Wọ́n sọ fún pé àwọn ń portrait culture Yorùbá in a good way ni ẹ̀. Àwọn ọmọ tó dẹ̀ wáyé ń sìn, ọmọ táyé bí láyé ń pọ̀ ni. Ẹ jẹ́ kí n fún yín ní sample kan tí wọ́n bá rí tèmi pẹ̀lú Ògògó ń sìn, tá a ṣe sinimá tó neat, tó ṣe tó ní, tá a ṣe alẹ́, tá a búra, tá a ṣe pé tá a bú di ara wa, tá a bu ọyàn, tá a dárúkọ nǹkan tó Ẹ tí ó sì hò, ó lè má lọ viral.
tí ò sí òwò.
Ẹ jẹ́ ká ọmọ ilẹ̀ gárì wáyà kan kọ́kàn ṣe alẹ́ fún náà, ẹ wo gbogbo ẹ kókàn gbé gbogbo Ohun tó máa tà á ní ta 10% tó máa tà.
gbogbo dídọ́ndì.
Ọyàn gan ni wọ́n fi ṣe Pósítà.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀ á kọ́kọ́ gbé lẹ̀kẹ̀, á ṣí lẹ̀kẹ̀, á ṣí tán, á ṣí oríṣiríṣi. Ìyẹn náà fẹ́ wò kí là ń fẹ́ ṣe pé òun sọ pé ọmọ ti dàpọ̀ má sí. Ṣé èèyàn tí ò kọ́ ẹ lábẹ́ àbá tí ò kọ́ ẹ lábẹ́ mi tí máa lọ ni mo fẹ́ lọ correct pé àwọn tó ṣe kú dẹ́ka tó wá ní ẹ wá mo mọ̀ yín ní ẹ fi ẹlẹ́ mo kọ́ ẹ lábẹ́ yín ní kí lẹ́ fa gbóná náà jàtìjàtì ẹ̀. Adẹ́fún lẹ́fún ó bá dẹ́ ṣọra gẹ̀ blow tí ìrọ̀gbọ̀n ò ní ṣẹlẹ̀ ìbá ọmọ sí ni wọ́n á gẹ wọ́n á yẹ̀yẹ́ yàn. So lẹ́yìn pé kẹ́ ṣe ohun tó lè ṣe ni kó filẹ̀ èyí tó kù fún fìgbẹ́lẹ̀ fagbépo. So kò sí mi tó mi ò fi pé nǹkan kan wà tí ẹ ò lè ṣe sí.
Ṣé Adelove gangan ló kọ́ yín níṣẹ́ tíátà àbí àwọn kan jẹ́ àwòkọ́ṣe yín? Ta ló kọ́ yín gan níbẹ̀rẹ̀? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Ṣé wọ́n bí mi dá kí n súnmọ́ Adelove fún gbà yẹn ṣá? Bí mo ṣe nífẹ̀ẹ́ wọn, àwọn ọ̀gá yẹn ń gbà yẹn, ah, Ọlọ́run, bí gbàdé bá ń wo Jésù lọ́ọ̀kan ni.
Ọlọ́run kékeré.
Ah, Ọlọ́run ò mí mọ iyì tó wà lára àwọn ọ̀gá yẹn, wọ́n gbé lọ ní iyì yẹn ti pọ̀ jù. Àwọn ọ̀gá àgbàdo bá wọ́n wọn báyìí, ẹ̀ tẹ̀lé súnmọ́ wọn débi tẹ́ máa fẹ́ pẹ́, ẹ á máa wò wọ́n lókèrè ni. Ẹ fún ọ dísàǹtì, ẹ máa wọ ẹnu wọn báyìí, ah, Ọlọ́run, ẹ wò iyì yẹn pọ̀ ní ìkọ́ ẹ lábẹ́ wọn kọ́ ṣẹ́kẹ̀. Ah, ó ń dùn mí pé mi ò ṣiṣẹ́ lábẹ́ wọn, pé wọ́n tẹ̀ nǹkan kan tí wọ́n pè ń pẹ̀lú ọkàn tó ń fi kú. Mo kàn yá ẹ mọ̀ pé nǹkan kọ́mọ kàn wà kọ́kàn láìkí ẹ̀. So ẹni tí mo wá kọ́ lọ́dẹ̀ kò tẹ̀ mi mú láì ní wọn àtọ̀. Wọ́n ṣe pé àkàbà yẹn kan lè máa gùn láti fi Mo ní àǹfààní láti kọ́yẹ́ lọ́wọ́ ọ̀gá Balógun, Rafi Balógun, ọkọ Madam Sajẹ.
gòkè.
Tí mo kọ́yẹ́ lọ́dọ̀ ọ̀dà ẹ̀. Lóòótọ́ mo ti kọ́ lọ́dọ̀ nǹkan bí méjì kó di pé mo dọ́dọ̀ wọn. Mo kọ́yẹ́ lọ́dọ̀ Gbódógbò àtàjírẹ́bì nígbà tí wọ́n wà pọ̀ ní those days. So wọ́n jẹ́ Yẹ̀rí Superb Organization gbà yẹn. Ìgbà tó ń jà tó ń túká, gbogbo àwọn ọmọ náà tó kálukú fáìn ìwé ara ẹ̀. So later mo tó wá lọ jẹ́ ní èèyàn kan tó ń pè ní Lanre Love. Lanre Love, ó ti kú báyìí, ọmọ ògbónà náà, ọmọ òkè ọdẹ. Àwọn súnmọ́ Adelove fún gbà yẹn. Ọlọ́pàá náà ń ṣe gbà yẹn tó máa ń tẹ̀lé wọn káàkiri. Tó bá tẹ̀lé wọn délé Adelove ní orílẹ̀ ńgbà yẹn, àwọn máa gòkè lọ, wọn bí mi dákẹ́ torí òkè ọ́fíìsì àtọ̀ gbé tí ó máa jókòó sínú, máa jókòó sí mọ́tò dè wọn. Ní ń bọ̀ àdúgbò ilé wọnúlé ẹ̀. Ah, máa jókòó sísàlẹ̀ ni. Ní wọ́n wá sọ̀kalẹ̀ lọ́mọdé bá máa wo ẹnu àtọwọ́ tó fi gba Adelove lọ́wọ́ ẹ̀, máa wò pé ah, ẹ̀dẹ̀ bá Adelove lọ́wọ́, ẹ̀dẹ̀ bá wọn sọ̀rọ̀. Wọ́n wá yọjú wà látòkè látòkè láti bá kó ní bàbá wọn fún ẹbí gbà tó ń wọ lọ́hùn. Ọjọ́ kan mo rántí, ọjọ́ kan mo wà Lagos Island. Ẹ̀gbọ́n mi kan rán mi iṣẹ́ gba, mo ń kọ́ṣẹ́ printing, mo dẹ̀ tún lọ sí school gbà yẹn. Adelove wá, ó dà pé wọ́n páàkì mọ́tò sí Adéníjì, wọ́n wá ń fẹsẹ̀ rìn gba anìkàntámọ̀, wọ́n ń fẹsẹ̀ rìn gba bẹ̀ lọ́wọ́, wọ́n á lọ sọ́nà bíi apá tíra ní Lagos Island. Apá tíra wà nítòsí Ìtàfàjì. Mo rí yàn ní anìkàntámọ̀, mo ó rìn bọ̀ báyìí ní ó tẹ́ bá rí ìmúra bó ṣe múra bí kí n dẹ̀ kó sínú ẹ̀kọ́ ṣàgbé mi. So hands up, Adelove fine. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kí ọ̀sẹ̀ tọrọ. Ah, ó fine, ó fine, ah, ó fine. Tẹ́ bá dẹ̀ rí ọmọ, gbogbo ọmọ tádé fún bí dọ̀là mẹ́wàá, gbogbo ọ̀nà fine o. Tẹ́ bá rí ọmọ Adelove tí ò fine, wàhálà, ọmọ àlè ni, ọmọ àlè ni, my brother. Tẹ́ bá rí ọmọ Adelove tí kò fine, ọmọ àlè ni, kì í ṣe ọmọ Adelove. Gbogbo ọmọ Adelove ló fine. Mi ò mọ bí tiẹ̀ wọn, mi mọ tán ti gbé wá. Mo wá rí Adelove ní àtìmọ̀ sọ, ó ń fẹsẹ̀ rìn, ó wá múra ó wọ suit ẹ̀, ó wá lé ẹ mọ mi bóyá máa ń fi handkerchief yẹn máa fi ṣe bí tie kan.
Ibo tie.
Bí ẹ̀ ó wá fi síbi ọrùn ẹ̀ báyìí, wá rìn lọ báyìí, ṣe sùnmùkàn kó lójijì ni, àyà mi ṣe gàràràràrà.
Ọ̀gá rèé.
Ẹ́ má ní ó ní kán ló ń dá lọ, ó dàgbọ́ park síbi Adéníjì yẹn. Mo gbàgbé iṣẹ́ tó rán mi o. Odidi 30 ìṣẹ́jú tó rìn lọ, mo kàn rìn tẹ̀lé ni. Wọn mọ̀ pé ẹ̀kan ń tẹ̀lé àwọn lẹ́yìn, mo kàn rìn tẹ̀lé ni. Ó bá ti yàbá, màá tún yàbá ẹ̀. Ó bá ti yàbá, màá tún yàbá ẹ̀. Àwọn ìyá ń pè ní kọ̀ọ̀kan lójú wọn sí wọn, èmi ò pè wọ́n o. Ọkọ̀ mi lọ báyìí, má ní ní, má ní ní, Jésù, ọjọ́ máa dàbí má ní wọ̀ lọ. Títí títí nígbà tó wá débi apá tíra yẹn, kàn wọ́n kàn wọnú ilé kan ni. Mo lọ jókòó síbi kan ni, ó máa jáde.
Mo fẹ́ lò tó wákàtí kan bẹ̀, kò jáde. N bá lọ àwọn tí pọ́n rán mi iṣẹ́ ni mo jẹ́ ṣégeyà tó gbọ́n bẹ́ẹ̀ lọ pé kí ló kọlu ẹ̀ bó lọ mi rẹ̀ mi rí ọkọ̀ ṣe kọ́.
Kò yé ṣàlàyé.
Oh my God, adigunle lọ àdìpẹ́ kọ́ lọ́ọ́ máa fọ̀rùn kẹ́ mo like Ade Love gan ní gbogbo ní tíátà láyé mi. Ah, káì, mo máa like wọn, like wọn.
Àwọn fíìmù tẹ́ ṣe ti tó mélòó kan? Á tó mélòó?
Fíìmù tí mo ti ṣe á ti máa lọ bí 18 sí 19. Bẹ́ẹ̀. Ẹ̀yìn Bísí My Dear, Súnmisọ́lá, Yẹmí My Lover, àṣeyẹmí Ìdèmọ̀, Yẹmí Túráyọ̀.
Yẹmí the Moon.
Yẹmí Túráyọ̀, lẹ́yìn ìgbéyàwó, Tòkunbọ̀, Kọ́yìnsọ́lá, Jọkẹ́ Oníbùdó, Ọba Solomon, Ọdẹ Apẹ̀rin, Ojú Àwòràwọ̀, Gbélé yìí Fárígá, Fọlákẹ́ Ẹlẹ́kọ̀ọ́, Wọ́n Yọ̀ Sáyé Mi.
Ọ̀pọ̀ ẹja ńkọ́?
Ọkọ̀ ẹgbẹ́ mo ṣe ń kà lọ bẹ́ẹ̀ ni. Wọ́n Yọ̀ Sáyé Mi, Èrè Àwẹ̀lé, Ọkọ̀ Ẹja, Iskilu, Adìẹ Sójà, bẹ́ẹ̀ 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 lọ.
Adìẹ sójà.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ yìí, àwọn èèyàn, àwọn fans máa ń bèèrè lọ́gbà àwọn ò rí wọn wò mọ́. Mo bẹ̀ mọ́ jẹ́ kí wọ́n yé wọn lẹ́nu jẹ́ mẹ́ta pé mo ti build YouTube mi fún ara mi. Àdúgbò ẹ̀dọ̀ lọ, mo ti bẹ̀rẹ̀ sí ń gbé àwọn iṣẹ́ yẹn sí ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Sórí ẹ̀.
Yẹmí My Lover ló kàn báyìí torí pé mo ti gbé Súnmisọ́lá, Lẹ́yìn Ìgbéyàwó, Gbélé Yìí Fárígá, Fọlákẹ́ Ẹlẹ́kọ̀ọ́, Jọkẹ́ Oníbùdó, Ọdẹ Apẹ̀rin, Ojú Àwòràwọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ti gbé sí YouTube.
Sójà aládìyẹ àbí?
Dàdìẹ Sójà yẹn.
Adìẹ Sójà.
Ìyẹn wà lórí YouTube, kò ń ṣe Epsilon mo ṣe fún.
Lọ́dọ̀ yín, ok.
Ọkọ̀ Ẹja náà, Epsilon mo ṣe fún. Iskilu náà, Epsilon mo ṣe fún. Bẹ̀dà tó jẹ́ títọ̀dọ̀ mi, tó jẹ́ pé mi mo ní right ẹ̀, copyright ẹ̀ ni mo sọ ẹ̀. So Yẹmí My Lover ń sìn la fẹ́ gbé sí YouTube báyìí báyìí. Kátúrò ọjọ́ bí mélòó kan báyìí nísìnyí, yóò wọ YouTube.
Ah, tó túmọ̀ sí pé nígbà tá a bá fi gbé fídíò, nígbà tá a bá fi máa gbé fídíò yìí síta, ó ti máa wà ní.
A ti wà ní YouTube. Yẹmí My Lover part 1 and 2. Èmi gan mo wo iṣẹ́ ẹ̀ torí àsọ̀fà àná mo wà pẹ̀lú editor mi. À ń Yẹmí My Lover TV.
Kí ni YouTube channel yín? Wọ́n bá ṣàìtẹ̀ Yẹmí My Lover TV, wọ́n máa rí gbogbo àwọn fídíò yìí wò ńbẹ̀.
Wọ́n á rí Yẹmí My Lover 1 and 2 wò ńbẹ̀ àti remake of Yẹmí My Lover musical video. So ìgbà tí mo wá ń tà ń tún iṣẹ́ ẹ̀ ṣe ní studio, ṣe mọ̀ pé tá a bá fẹ́ gbé tún iṣẹ́ tó ti pẹ́, tá a bá fẹ́ gbé sí YouTube, a máa lọ ṣe àwọn little little adjustment. Ìgbà tí mo wò lánàá, honestly, I was crying. I was crying. Ní the end part two yẹn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ìgbà tá à ń record "Olólùfẹ́ mi Yẹmí, má bínú o, bàbá yìí o, Ọláyẹmí olólùfẹ́ mi, má bàbá yìí o, dàbọ̀ o", tí mo jí ń kọrin ẹ̀, tèmi náà wà wẹ̀ nìkan, Mojísọ́lá yá mi, máa fi mí sílẹ̀, Mojísọ́lá yá mi, jọ̀wọ́ má fi mí, mo jí mi, èé mo jí mi, Mojísọ́lá aya mi, ó dàbọ̀ ó, mo jí mi. Wọ́n bẹ̀ mí tí studio lánàá gbà tí mò ń ké. Mi ò lè wo sí yẹn kí n má ké, but bí wọ́n lọ ní pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tá à ń shoot sí yẹn, cameraman tí ó ya iṣẹ́ yẹn, à ń pè ní Bánà, Kúnlé Adégbìtẹ́. Bánà ní gbogbo èèyàn mọ̀ sí ní industry. Àwa ya iṣẹ́ yẹn ẹ pé ẹ mo jí ń ju báyìí báyìí sí mi ni, ó dẹ̀ ń wọnú alọ́yàbẹ̀ létí òkun, òkun lẹ́kọ̀ọ́ ń bì. Ó dẹ̀ ń wọnú mi lọ. Ṣẹ̀pẹ́ yọ̀ tó rìn lọ, àlè máa gbé kámẹ́rà tẹ̀lé. À ń wò pé à ń sọ, à ń portray pé ó ń wọnú mi lọ. Tẹ́ bá wo bó ṣe ṣe òkun ṣẹ̀pẹ́ tẹ́ bá ń ó fẹ́ gòkè bá sọ̀kalẹ̀ báyìí. So action tá à ń ṣe báyìí, ó ń rìn lọ, ó dẹ̀ ń wojú ẹ̀, ó ń juwọ́ sí mi, ó ń juwọ́ sí mi, èmi náà ń juwọ́ sí ẹ̀ pé tá a bá ní cut, a máa stop ní tá à ń ṣe bá ní cut, cut, cut. Mo jí ń kọrin lọ, Adẹ̀ tí a rí pé ó ti wọ̀ sàlẹ̀ omi ẹ̀, a rí orí ẹ̀ mọ́. Cut, Bọ́lá cut, Bàṣírá cut o, àti cut. Ó dẹ̀ wọnú omi lọ. Mo fi Ọlọ́run, mo fi búra, ẹ̀rọ Ọlọ́run bá mi, ó dẹ̀ wọnú omi lọ. Eré la pè ó dẹ̀ bá dẹ̀ wá sọ pé, "Ah, Yẹmi ó máa wọ omi lọ lóòótọ́." Bá ṣe gbé kámẹ́rà lẹ́nu la lè mú, la lè mú. Tẹ bá ráwọn èèyàn tó bá fà jáde, ó dẹ̀ wọnú aláti cut, àti cut sẹ́ẹ̀, àti cut, bọ́ máa bọ́.
Wọ́n parẹ́ sí alọ́run.
Ó dẹ̀ wọnú omi lọ. A dẹ̀ fàyà, kí ló ṣẹlẹ̀? Ah, ó lóun gbọ́ pé à ń pè mọ́ ní jẹ́ tá mo ṣẹ̀ ọbẹ̀.
Mo tún rántí, má lọ o, má lọ o, má lọ o, má ì lọ.
Mojísọ́lá olólùfẹ́ mi, máa ìlọsẹ́, dúró de mí o. Èdè ẹ̀ di part one ẹ̀. Ìgbà tí mo tú mo jílẹ̀ níbi tí wọ́n dè mọ́ tó ń sá padà sínú omi tí ń kọrin ẹ̀.
Mo tún rántí, mo lólùfẹ́ wálé, mo lólùfẹ́ mi ń bọ̀. Ìyẹn mo like ẹ̀ gan. Ìkan náà tún wà, ọmọ àbíjà fi mí lẹ̀ o, ọmọ àbíjà fi mí lẹ̀ o, ìwọ kọ́ ló lólùfẹ́ mi, Yẹmí ló lólùfẹ́ mi, Mojí ló lólùfẹ́ mi, ọmọ àbíjà fi mí lẹ̀ o.
Fi mí lẹ̀ o, ọmọ bìtà fi mí lẹ̀ o, ìwọ kọ́ lọ lólùfẹ́ mi, Mojí lọ lólùfẹ́ mi, ọmọ bìtà fi mí lẹ̀ o.
Ibì kan náà ti ń jà lórí bíríìjì. Ah, ibo location ibo lẹ lò yẹn náà bẹ́ẹ̀ ti ń jà lórí bíríìjì?
Fún lórí ọmọ àbí?
Ẹ.
Iṣẹ́ mi kan ní lẹ́yìn ìgbéyàwó ní táìtù.
Ooo, kì í ṣe Yẹmí My Lover?
No, Bẹ́ẹ̀ ni, èmi pẹ̀lú àjígìjàgà kọ́lọ̀ ń fọ̀rùn kẹ̀, à ń jà sí ọmọ ń gbà ẹ̀.
Mo ti ń dà pọ̀.
Ó fẹ́ gbọ́ ọmọ ẹ̀ lọ́wọ́ mi, mo wá àṣà ń léra kiri, ó gbọ́ ọmọ ẹ̀ ń gbé sá lọ, mo wá jọ́ ọmọ gbà lọ́wọ́ ẹ̀ tó wá fi mọ́tò lé mi.
Bẹ́ẹ̀ ni.
Ibi Májidùn bíríjì ẹ̀ wà, Májidùn ń gbà yẹn lọ́nà Kòròdú. Àwọn tẹ bá wo bíríjì ẹ̀, kì í ṣe bíríjì ìgbàlódé, àwọn gádà la máa ń pè wọ́n.
Kékeré báyìí ni kò fẹ̀.
Irin náà máa fi àwọn build bíríjì tó máa build in those days, tó máa fi irin báyìí, gádà náà máa ń pè ńgbà bí.
Bẹ́ẹ̀ ni.
Something like that.
Tẹ́ fi ríra yín bọ́ sínú odò.
Exactly.
Ẹ̀yin lẹ
Èmo lè eré.
Ẹ̀yin lẹ eré àjígìjàgà sódò.
Àtọ̀ ikú.
Actor never die.
Ẹ bẹ́ẹ̀ ni, mo dẹ̀ gbọ́ ọmọ mi lọ́wọ́ ẹ̀.
Tàbá ní àwa wò ó, nínú gbogbo àwọn eré tẹ́ ẹ ṣe, èyí tó dúró sínú ọpọlọ èyí tó pọ̀ jù nínú wa, àtọmọdé àtàgbàlagbà, òun ni Yẹmí My Lover.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ rò wípé ó fà á tó fi jóun?
Èèyàn lè bí ọmọ mẹ́jọ, kéèyàn dẹ̀ láìkẹ́ ẹyọ kan ju àwọn tó kù lọ. Ẹ wá bẹ́ẹ̀ lọ bàbá pa àbí àkérèdé pé ọmọ ẹni kan wà lẹ́ aláìkì ju àwọn ẹgbẹ́ ìtàwábù ẹ lọ, ó lè má rí wọn kan sọ, ó lè fún nǹkan láìkẹ́ naturally. Ẹ wo bọ́lọ̀ náà ṣe dá wa, ẹ bá wò ká wa, bọ́lọ̀ ló dá. Ìwà dá dọ́gba.
Kò dọ́gba.
Ìkan kúrú, ìkan ga, ìkan lómi lára, ìkan rú. Àwọn ẹ̀gbọ́n Ọlọ́run kí ló dé pé eléyìí ṣe á rú, eléyìí ṣe wá sanra. Ọlọ́run ló dá ọgbọ́n ayé, àwọn kan funfun, àwọn kan dúdú. Ẹ wá ẹlòmíì òrè ìbẹ́pò mọ́ ni, kò ní ga jù báyìí lọ. Ẹlòmíì á ṣe tọ́rọ́ ibi bí ọ̀pá ọ̀rùn. Gbígbó fẹ́ lọ, orí ẹ̀ fẹ́ lọ kan sámà ní sọ̀rọ̀ sọ́mọ̀. Àwọn pé kí ló dé tí ẹ̀ dá gbọ́ ẹ̀dọ́gba? So tí mo bá ní mo ṣe sinimá tó ń lọ bí 18 sí 19 pé ó ṣe wá pé Yẹmí My Lover ló fún mi lórúkọ ṣe bájà o. Wọ́n pé mi ì mọ bọ́lọ̀ ṣe bá mi ṣe, mi ì mọ̀ bí mo ṣe ń kọ story, bí mo ṣe kọ Yẹmí My Lover náà ni mo ṣe kọ àwọn others, but tí mo kàn mọ̀ láyè ni pé gbogbo story tá à ń pẹ́ ò lè dọ́gba láyéláyé. À á ṣe míì, àwọn á ní a fún ẹ ní 90% over 100. Ẹ ṣiṣẹ́ mi ní eléyìí 40 la fún ẹ, ìmí 50 la fún ẹ. Ẹ wo orin táwọn Barrister ń kọ, àwọn orin táwọn Sunny Adé ń kọ, ṣé ó gbẹ dọ́gba ni?
Kò dọ́gba.
Ẹ wo ẹ̀sùn rascality, ẹ jẹ́ ká fọlá fọlọ́lá o, ẹ jẹ́ ká fọlá fọlọ́lá, ẹ má ṣe bàjẹ́ ọmọdé wọ̀nyí, ẹ má ṣe bàjẹ́, ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run níyàn, ẹ jẹ́ ká fọlá fọlọ́lá o. Ẹ̀sùn rascality bẹ̀rẹ̀ ni. Ẹ wo Ọmọ ò ẹgbẹ́ dàgbà o, ọlọ́jà bí àwọn orin kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ pé Á dẹ̀ wà háyà ju àwọn dáǹsì lọ.
ọmọ o. Bẹ́ẹ̀ni.
Jẹ́ pé oyún inú gan máa gbọ́n gbogbo gbà. Ẹ wo ọlọ́jọ́ bí o àṣẹ fọ́ọ̀tì o, ọmọ o ẹgbẹ́ dàgbà, oyún bàtà ti kú, ọmọ tọ́hún ti bí ńgbà tó tọ́hún ti bí ńgbà tí bàtà kọrin ẹ̀, ó ń gbórin ẹ̀, ó jẹ́ kan náà orin bàtà tẹ́ pọ̀ popular. Bẹ́ẹ̀ni, ayé retí
ẹlẹ́yà mi o,
wọ́n retí ẹlẹ́yà mi o Sunny ṣe orin bá àṣùbí around 92, 93 náà tí bí ọmọ àwọn ọmọ tó ń bí ní bá 2000 ó ń kọrin ẹ̀ tó rìn dẹ̀ jùlọ.
lójoojúmọ́.
Àdẹ̀mọ́yé orin Sunny tẹ́gbẹ́ àwọn wọn ò mọ̀. Mo lè máa ṣe program gbá mi náà gà máa kọrin Sunny kan, máa ní ẹ̀ta ló kọ ẹni náà, ah, ẹ̀ Ṣínà ló kọ, màá ní Ṣínà kọ.
Bẹ́ẹ̀ni.
Kíní kan.
Bẹ́ẹ̀ ni Shina Peters náà.
Ẹ bẹ́ẹ̀, exactly.
Afrojuju Shina Peters, ìgbà tí wá lóde Afrojuju Shina Peters, ìyẹn ló gborí.
So bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó gbó iṣẹ́ tá à ń ṣe kò ń dọ́gba, kò ń dọ́gba, kò ń dọ́gba. So Ọlọ́run kàn gbé kan dìde. Bẹ́ẹ̀ bá bímọ bí mẹ́fà méje ń sìn, ó díẹ̀ pé ẹyọ kan ló máa jẹ́ breadwinner, ló máa jólú ọmọ. Ṣẹ́yìn lẹ choose ẹ ni, ẹ̀yin kọ́ lẹ choose ẹ.
Tí yóò tayọ àwọn yòókù.
Á dẹ̀ tayọ, bẹ́ẹ̀ ni, á dẹ̀ jẹ́ ní wọ́n tó ń pè ní breadwinner.
Ó dà, ọmọ ìlú wo gan ni?
Ọmọ ìpínlẹ̀ Ondo State ní ìpínlẹ̀ Ondo.
Ìlú wo ní ìpínlẹ̀ Ondo?
Ìkálẹ̀, Òkìtìpupa.
Àpò náà ṣe máa kí yín ná o. Ṣé ẹ gbédè?
Ẹ Èkó lèmi máa dàgbà sí. I grew up in Lagos Island, so Èkó lèmi dàgbà sí, ẹ má bínú.
Lórí àwọn Ondo tó wá dé Ondo gangan ni Ondo ẹ̀gìn. Kéètì o, ọ̀dà sàn o.
Ó sàn. Tí wọ́n máa kì wá sọ, wọ́n máa kì wá mọ́ Ondo ni. Torí Ìkálẹ̀, ìlú kéréje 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 tó wà ní Ìkálẹ̀ ló lóríkì tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. So oríkì wọn, oríkì kankan ò wà tó pa wọ́n pọ̀ tó pa ṣé wọn lè máa fi sọ pé so n tẹ́mi kan discover ni. So but ní Èkó là á dàgbà sí.
Èkó lẹ ti lọ léèwé.
Mo ti wà lẹ́kọ̀ọ́ láti ọmọ ọdún bíi 11 kó mo dàgbà sí.
Iléèwé wo lẹ lọ?
Mo ka primary ní ilé o.
Ní Ní ìpínlẹ̀ Ondo lọ́hùn.
Nílùú. But Èkó ń bí mo lọ.
Ṣé ẹ lè rántí orúkọ iléèwé primary yín?
St Paul.
Káwọn alumni yín máa gbọ́ báyìí.
St Paul Primary School, Ìkọ̀yà, Òkìtìpupa.
St Paul Primary School.
Ìkọ̀yà, Òkìtìpupa.
Ìkọ̀yà, Òkìtìpupa. Ìgbà tẹ́ dé kọ̀ǹgọ́.
Gbà tí mo dé gbà, mo lọ kọ́ ẹ mẹkáníìkì mi. Wọ́n kàn jù mí sọ́gbà mẹkáníìkì mi. Mo kàn lọ kọ́ ẹ mẹkáníìkì bẹ́ẹ̀ ni. Ń gbò ya ìjà kan tó ṣẹlẹ̀ láàrin pẹ̀lẹ́gbọ̀n mi tó mú wá jẹ́ ńgbà yẹn tí mo jẹ́ tó jẹ́ àbúrò daddy mi. Ó kàn akàn péyà. Mo lè ké mo yẹ kéré kan dọ́gba, wọ́n kàn sọ mí sọ́gbà mẹkáníìkì ni. Ẹgbàá tó ti wọ́n ti mú gbódò gbogbo ẹ̀ oríṣiríṣi. Inú mọ́tò là ń sùn. Lójú ọdún 3.5 mo fi sí mọ́tò lọ́gbà mẹkáníìkì ní lókè sínú ní Láfíàjì lẹ́kọ̀ọ́. So wọ́n mú gbóńbẹ̀, wọ́n ń ta tẹ́tẹ́, wọ́n ṣe oríṣiríṣi. But ọ̀rọ̀ mi, wọ́n ní kòkò inú kòkò dúdú Ìbáwọn ṣe gbọ́n tó ń ṣe gbà yẹn.
lẹ́kọ́ funfun ti jáde.
Nítorí wọn lọ ń ṣe ni pé tàbá ti close lálẹ́, máa lọ wo fíìmù ní King Cinema, máa lọ wo fíìmù Indian, fíìmù Chinese, fíìmù Adelove. So máa lọ ń wò ní nígbà yẹn bí mo ṣe eré àbẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ló ti wọnú ẹ̀jẹ̀.
Ló ti bẹ̀ sí wọnú ẹ̀jẹ̀. Bóyá gbó tiẹ̀ wà ó ti wà
Ó ti wà lára náà tẹ́lẹ̀.
So later, ńgbà tí obìnrin kan, lady kan wà ní University of Ìlọrin gbà yẹn, ó máa ń wá, àwọn òbí ẹ̀ ń gbé ní àdúgbò àgbà yẹn ní Òkè Sínú Square. Lady wa like mi gan ní gbogbo àwọn táwọn kọ́ yẹn lọ́gbà mechanic náà, àfẹ́ tó bí 20 sí 30, àmọ́ pọ̀ ńgbẹ́ ńgbà yẹn. Bẹ́ẹ̀ inú gbogbo wọn, ó kàn like mi yàtọ̀, ó kàn like mi torí bá ti di tá a bá ti close, máa lọ wẹ̀, máa dress, máa wọ aṣọ tó ó wá like mi. Ó wá pè mí lọ́jọ́ gbà mí tó bá ti wá láti school báyìí, á pè mí pé kí wọ́n á lọ bá òun ra èso. Wá like èso ní Sangos, lọ́jà máa Sangos ní Sangos. Máa lọ bá rẹ̀ sọ wá, á fún mi lówó. Orí tó wá pè mí lọ́yọ̀ kan sí room wọn, ó ní àwọn òbí mi ńkọ́? Wọ́n ló wà nílùú. Ó lóun dẹ́ like mi, wọ́n ní kí mi ṣe pa sí school, pé mi ṣe lọ sí school, pé mo dẹ̀ ní future o. Mi ò mọ tó ń jẹ́ future ńgbà mi ò, òyìnbó mi ò débẹ̀. Pé mo dẹ̀ ní future o, pé Bá dẹ̀ lè kàwé dẹ̀ máa ó máa tún help mi o pé, ah, ó ṣe sọ fáwọn òbí ẹ̀ kó rán ẹ lọ sí school. Ah, kò yé mi, level yẹn ò tiẹ̀ yé mi. Ó kàn máa ń sọ mi, ó ní kò like ẹni gbogbo àwọn tó wà níbi mo decent, ó neat, ó mo ṣáà rí traces àwọn kankan lára ẹ̀ pé future bright. Mi mọ̀ tó ń jẹ́ future bright. So ẹ̀gbọ́n mi kan wá fẹ́ lọ sílùú òyìnbó ńgbà ẹ̀, Dayọ̀ Ayébọ̀, ọ̀kan náà àwọn ẹ̀gbọ́n dáàdì wa ni. Wọ́n wá fẹ́ lọ sí Amẹ́ríkà nígbà yẹn. Ó Dayọ̀ Ayébọ̀ yẹn, ó ti kú báyìí, kọ́lọ́run bá mi fọ̀rọ̀ kẹ́. Ẹ̀gbọ́n mi jẹ́ pé mi ò lè gbàgbé láyé mi ni. So ó dẹ̀ máa wá wò mí bí iṣẹ́ ńgbà yẹn. Gbà ń ṣe ní Ministry of Finance ní area race course. Máa ń fún mi lówó, araṣọ fún mi, ó ṣáà encourage mi. So wá fẹ́ lọ sí Amẹ́ríkà, mo wá àwa sì dé airport ní Èkó ń bí. Ṣe mọ̀ bí ọmọdé, mo wá bẹ̀ sí ń ké pé mo fẹ́ tẹ̀lé lọ nígbà tó ṣe mọ̀ adé airport, mo wá di aṣọ, mo ní mo tẹ̀lé lọ. Wọ́n máa bẹ̀ sí ń fà mí ní àmọ́ ní mo tẹ̀lé lọ sí, wọ́n bá bẹ̀ sí ń ké bóyá wá yéjú padà sí mi nígbà tó rí pé gbé mi pọ̀ pé wá ọlọ́gbẹ̀ẹ́ ní òde lọ sí Amẹ́ríkà, ò kàwé, ò lọ sí school. Ẹ tó bá kàwé tó gbé ìgbó ló lè lọ sí Amẹ́ríkà, ò lè lọ. Bí mo ṣe ṣe flashback ní tí lady ẹ̀ ń sọ fún mi náà ni bí mo ṣe flashback ẹ̀ lẹ̀, ah, lady máa sọ ńgbà pé ẹni tó bá kàwé ò lè kó lójú, kò lè go, kò lè pé education ṣáà wà, ó wà important. Alẹ́ ọjọ́ yẹn tẹ́gbọ̀n mi tó lọ sí Amẹ́ríkà yẹn, alẹ́ ọjọ́ yẹn mo fi ṣe mẹkáníìkì lẹ̀. Ó dẹ̀ ti ó ti bá mi open account tẹ́lẹ̀ tí máa rẹ́gbẹ́ mọ́tò máa ti close níbi iṣẹ́ mẹkáníìkì ẹ̀, mo tún máa lọ ń fọ mọ́tò lẹ́gbẹ̀ẹ́ títì. So ó ti bá mi lọ save owó sí báǹkì. So mo lọ withdraw owó mi ni mo á lọ fi ra ọjà, mo á tajà go slow. Bí mo ṣe ṣáà.
Ẹ máa ń lé mọ́tò nínú go slow.
Bẹ́ẹ̀ ni, ní between Nnamdi Tinubu sí Dùmọ̀tà sí Nnamdi Azikiwe yẹn, ìtajà ń bẹ̀. So àwọn owó ẹ̀mí ṣáà gàdájọ, mo fi á bẹ̀rẹ̀ sí train ara mi ní school yẹn. Mo wọ secondary school. I went to Methodist High School, Lagos Island.
Methodist Boys High School, Lagos Island.
Boys High School.
Ẹ̀yin ọmọ Methodist Boys High School, ṣé ẹ ti rí alumnus yín kan o?
So ìgbà tí wọ́n á ṣe tán bẹ̀, tíṣà wa kan, Mr. Ládìpọ̀, ìyẹn wá rí gbà á, mo dẹ̀ rí nǹkan lára ẹ̀, o ṣe tún further education ẹ̀. Ó rí nǹkan lára ẹ̀ sẹ̀. Ọ̀gá, kí lẹ rí? Ọmọ kò ṣáà rí nǹkan lára ẹ̀. Tàbá wà ní class ìgbà yẹn náà, mo ti gbogbo táyà tí mo sọ, mo ti tẹ̀lé àwọn tíátà káàkiri o. Máa mú flute lórí, mo ti kọ́ flute yẹn náà lọ́wọ́ adé lọ bó ṣe máa ń fún yẹn.
Kí ni yẹn?
Mo dẹ̀ lọ rà, mo dẹ̀ train ara mi.
Self development.
Honestly, kò sẹ́ni tó train, mo dẹ̀ train ara, mo dẹ̀ bẹ̀ sí fún flute ẹ̀.
Ó dùn mí tẹ̀ ní bí.
Ah, ó dẹ̀ wà ní mọ́tò, but ẹ a máa fún lọ́jọ́ mi, ó wà ní mọ́tò.
Ẹ jẹ́ báyìí mo wà.
Tàbí bá mo dẹ̀ ti fáwọn ọmọlé.
Ok, wọn lè mọ ibi tó wà ní mọ́tò. Ẹ sure?
Ẹ sure.
Ok.
Ẹ sure. Tẹ bá wo inú fíìmù kan, Iskilu, inú ọ̀dà pẹ́ni, èmi fún flute mẹ́ inú Iskilu náà, mo fún flute. Mo bẹ́ẹ̀ ni mo máa ń fún dáadáa. So mo máa ń mú lọ sí school gbà yẹn, mo máa ń fún ní class. So teacher yẹn, Musa Aládìgbò, máa ń rí mi, wọ́n á pè lọ́jọ́ kan ní, ah, mo dẹ̀ ní ọ̀kan lára ẹ pé you are going far, pé bẹ́ẹ̀ bá máa disturb class, o ti ń disturb class jù. Having a talent does not mean you should be coming to disturb your colleagues in the class. Mo ní yes sir. Ìgbà náà wá ṣe tán, ó wá enroll mi sí Ọládípọ̀ Institute of Leadership Training. Mo tún ṣe bí ọdún bíi 2 níbẹ̀ láti lè tún lè fi build ara mi academically as to gain, I mean, to gain some experience. So bí mo ṣe mo bá tí mo kà náà ni, and I thank God today, at least ó yàtọ̀ sí ẹni tó ka primary. Ká ní pé primary ni mo kà ń gbà tí mi náà ọlọ́run, you go get as you be o.
Go get as e be. Ọ̀rọ̀ yín dàbí màálù tí ò ní rù, tó jẹ́ pọ́lọ́ ní ń bá lé e ṣe.
Bẹ́ẹ̀ni.
Yẹmí My Lover yìí tá a fẹ́ràn yìí, ṣó ṣeé ṣe láti ṣe àtúngbékalẹ̀ rẹ̀?
Lágbára Ọlọ́run.
Ṣe ní nípinnu?
Mo ní nípinnu, a dẹ̀ ti ń gbégbèsè, a dẹ̀ ti fi lọ́lọ́run lọ́wọ́, torí gbogbo ohun tọ́lọ́run bá ti lọ́wọ́ sí, dáradára ni.
Bẹ́ẹ̀ni. Kí làwọn nǹkan tó lè jẹ́ kó tètè ṣeé ṣe, tàbí kí làwọn nǹkan tó ń ṣàdínà gbòògbò fún látẹ̀yìnwá?
Lóòótọ́, owó ní tóun ò bá sí nílé kí ẹ̀ka kó má ti dábàá kankan lẹ́yìn òun. A ṣì ń gbìyànjú láti contact àwọn èèyàn here and there, torí ọ̀rọ̀ ṣẹ́ǹsì, ọ̀rọ̀ cinema sì kò ń ṣe owó kékeré. A need the more partnership, àwọn partner, àwọn tó lè partner pẹ̀lú wa. Business ni, kò sí pé fún wa yá wa lówó àbí kíní kan, we are doing it jointly.
Àwọn náà á jẹ́ win-win.
Bẹ́ẹ̀ ni o, nobody can be an island. Kò sẹ́ni tó lè sọ pé òun ṣe cinema nílùú yìí tí ń ṣe pé wá pé partner here and there. Wọ́n ní àgbájọwọ́ So iṣẹ́ tá a fẹ́ ṣe tó ń ṣe ọ̀rọ̀ 50 million, 100 million, ẹ̀ pé owó ńlá ni.
la fi sọ̀yà.
But cinema máa ń pa owó, so target wa ní lórí
Yẹmí My Lover.
Lágbára Ọlọ́run, a ti fi lọ́lọ́run lọ́wọ́.
Á dẹ̀ ṣe ṣe.
A ti fi sọ́lọ́run lọ́wọ́, so adùn ṣe bí ń tọ́lọ́run lọ́wọ́ sí. No, adùn ṣe bí tọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí tọ́lọ́run lọ́wọ́ sí. Mo nígbà pé Ọlọ́run ti lọ́wọ́ sí.
Á sì ṣe é ṣe.
Ó lágbára Ọlọ́run.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
ìgbé Tẹnumọ́gi ogun ni.
Bẹ́ẹ̀ ni.
Láṣẹ Èdùmàrè. So ṣíṣe ni, bẹ́ẹ̀ ni.
Ó sì ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gun.
Àṣẹ ti gùn.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù tí wọ́n wá ń
But Yẹmí My Lover part 1 and 2 tí tá a ṣe tẹ́lẹ̀, lórí YouTube Yẹmí My Lover báyìí báyìí.
Ẹ tẹ ẹ dà gèrègì lọ subscribe sí Yẹmí My Lover TV. Ẹ tẹ Yẹmí My Lover TV, ẹ máa rí i. Ẹ dà gèrègì lọ subscribe síbẹ̀, kẹ́ máa wo àwọn videos wọn tó wà ń bẹ̀, àwọn fíìmù tẹ tí ń pòǹgbẹ fún, tẹ ti wò ti pẹ́, tó wù yín bí kẹ́ ẹ tuntun wò, ẹ ó bá ń bẹ̀. Àwọn tuntun míì náà ń bọ̀ láìpẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. A bá ṣàkíyèsí pé a bá ń wo àwọn fíìmù tí wọ́n ń tọ́pọ̀lọpọ̀ àwọn òṣèré ń ṣe ń sìn, a kì í sábà rí yín nínú àwọn fíìmù yẹn. Ṣé nítorí wípé àṣà àti àwọn ìlànà tiyín ṣó ga jù ni ò jẹ́ kí wọ́n máa pè yín sí i, àbẹ́yìn lẹ́yìn ò kì í dá wọn lóhùn?
Ẹ ṣe. Tó bá béèrè ìbéèrè lọ́wọ́ mi, mi ò máa ń rí sí ẹ̀ most of the time. Ìdí ẹ̀ ni pé òǹkọ̀tàn ni mí. Tí mo bá kọ̀tàn, tí mi ò bá rí kárátà Jídé Kòsọ́kọ́ ń bọ̀ mi ńbẹ̀, mi ò ní pè. Mo ti gbọ́ mo bà fọ́ṣùn ẹ̀. Tí mo bá kọ̀tàn, tí mo bá rí kárátà Ọdúnládé ńbẹ̀, màá wá lọ sábẹ́òkúta. Àbúrò oníṣẹ́ pẹ̀lú mi, mo rí kárátà inú iṣẹ́ mi. Tí mo bá dẹ̀ kọ̀tàn, tí mi bá rí kárátà Ọdún Adékọ́lá ńbẹ̀, kó wá location mi, kó máa rèdí lọ báyìí, màá ní kárátà sínú iṣẹ́ yìí, torí òǹkọ̀tàn ni mí. Mo dẹ̀ mọ ẹni tó tọ́ sí, tó bá ní pé ẹ jẹ́ ká cast.
ẹni tó
So àwọn colleagues mi náà máa lè dáhùn béèrè yẹn pé, ah, mi ò rí kárátà inú iṣẹ́ mi ni mi ò ṣe pé mi ò rí kárátà ẹ̀ nínú iṣẹ́ mi. Àwọn kan sọ pé bá ọ̀tẹ̀ ni kíní kan, èmi ò gbàgbọ́ pọ̀tẹ̀. Tó bá dẹ̀ pé ọ̀tẹ̀ ni, kó máa rókì lọ́kàn olúkálùkù. Pẹ́pọ́tẹ̀ ni àwọn kan ò ṣe ń pè mí fúnṣẹ́, kó máa rókì lọ́kàn wọn. Ṣùgbọ́n ohun tẹ́mi sọ ìyẹn ni pé tí mi ò bá rí kárátà ẹ̀ nínú iṣẹ́ mi, mi ò ní pè ẹ́. So bóyá wọn ò rí kárátà mi, bóyá wọn ò rí kárátà mi, òun àwọn náà lè dáhùn question pa a rí kárátà nínú iṣẹ́ wa ni, a rí kárátà nínú iṣẹ́ wa ni. Ẹgbẹ́ kárátà mi ń sìn, wọ́n bí gbà ó máa ń ṣeré ìfẹ́, ó máa ń fò, ó máa ń ṣe báṣà o. Tí wọ́n bá rí lóòótọ́, wọ́n ní à ọjọ́ kan èèyàn kan sọ fún mi, ó ní Délé Òdùlé lọ location kan. Délé Òdùlé ó lọ location kan, àwọn á fún ní role tó yẹ pé èmi lẹ́kùn play role ẹ̀, kárátà mi ni. Ẹ mọ̀, a máa ń ṣàwàdà location. Wọ́n ní Délé Òdùlé wọn pé nígbà tó ka sórí ẹ̀ tó wọ́n sọ pé ẹ̀ẹ́dẹ̀ gbádùn Yẹmí My Lover lẹ́ẹ̀kẹ́ pè fún role yìí, why me? Ẹgẹ́ tì mí. Ibi tí àwọn ọ̀tẹ̀ ti máa ń wọlé nìyẹn. Wọ́n rí pé ẹni tó lè play role character ni, pé character ni báyìí ni wọ́n á fọ̀tẹ̀ sí.
Ẹ get mi? Torí pé tá a bá ní ọ̀tẹ̀ ò sí, irọ́ la pa, à ń ṣọ̀tẹ̀ ara wa. But èmi ò bẹ́ bínú ẹnìkan, bóyá èèyàn wá ń bínú mi, èmi ò mọ̀.
Àwa ò bínú ẹnìkan, ènìyàn ń bínú wa, àwa ò mọ̀.
bóyá So ẹ wá fọ̀tẹ̀ sí wàhálà tí wọ́n ní. Èmi dúpẹ́ fún níwọ̀nba tọ́lọ́run ṣe fún mi ní ìrìn ìdọ̀tí, Ọlọ́run dẹ̀ ń daṣọ àṣírí bò.
Kò ní fọ́lọ́run lókè ọ̀run.
Níwọ̀nba mo dẹ̀ mi ò yó o, ṣùgbọ́n ebi ò pa mí. Mi ò yó, àmọ́ mo ní láti sọ, but ebi ò pa mí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo wà contented pẹ̀lú tọ́lọ́run ṣe fún mi. Mi ò kì í yanjọ́, mi ò ń kọjá àyè mi. Ohun tó mi ò tó mo fẹ́ fi kàn, mo fẹ́ fi kíní kan fà á. Ìwọ̀nba tọ́lọ́run ṣe fún mi, mo ní tẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Mi ò kọjá àyè mi. Ìwọ tó bá hàn pé ó yẹ kó pè mí fúnṣẹ́, tó bá pè mí torí kárátà mi níṣẹ́, tó pè mí, ó kú ẹ̀kọ́ lọ́hùn. Ìwọ ni kó máa rókì lọ́kùnrin tí mo bá dẹ̀ ní ẹ wo adìẹ sójà. Nígbà tí mo pe Ògògó, ah, bros, oníṣẹ́ pẹ̀lú mi ò mi Ògògó bá mi ṣiṣẹ́ rí. Kò sínú fíìmù mi rí. First time ó wá ní, ah, mo tẹ̀lé, mo gbọ́ pé nọ́mbà kò gbé, mo pé nọ́mbà kò gbé, mo kàn drive lọ sílé ẹ̀ ní àdẹ̀ jìnnà síra wọn ní, "Ah, ẹ̀gbọ́n, mo pe nọ́mbà yẹn, ẹ̀gbọ́n nọ́mbà ẹ̀gbọ́n kan, àwọn abìnú yẹmi bá oníṣẹ́ pẹ̀lú mi ni." Ah, ó lé mi, ó gbè mí fúnṣẹ́ rí ẹ. Mo ní mo rí kàátà ẹ lọ́tẹ̀ yìí ni inú iṣẹ́ mi. Mo dẹ̀ pé àwọn dẹ̀ wà á dẹ̀ bá mi ṣiṣẹ́.
Fíìmù wo nìyẹn?
Adìyẹ sójà.
Adìyẹ sójà.
Mo ní mo rí kàátà inú iṣẹ́ mi. Are you getting me? So ọjọ́ tí mo rí kàátà ọ̀gá Bello inú iṣẹ́ mi, Ọba Solomon. Mo fi wọ́n ṣe adámu ńbẹ̀. Ó ń ṣe, ó ń tẹmu.
Ẹlẹ́mu.
Ẹlẹ́mu. So later ó ṣògùn owó. Ẹ get me? So ẹ̀ so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So látìgbà mi ò pe ọ̀gá fún iṣẹ́ mi rí. Ọjọ́ kan mo yaṣẹ́, Iskilu ní táìtù iṣẹ́ yẹn. Jídé Kòsọ́kọ́, ọ̀gá Jídé Kòsọ́kọ́, wọ́n drive wá bá mi location. Ah, Yẹmi, mo gbọ́ pé ìyájẹ́ ò dẹ̀ pè mí. Ah, kí ló fà ẹ́? Ẹ mọ̀ àkàkàn halẹ̀ mọ́ra náà ni.
Máa ń ṣàwàdà.
Ẹ̀ ń ṣàwàdà. Mo ní, ọ̀gá, ẹ má bínú, mi rí kò sí kárátà inú iṣẹ́ yìí. Ọ̀gá ń yaṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń yaṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Jídé Kòsọ́kọ́ ń yaṣẹ́ lọ́wọ́ báyìí. Last week mo pè wọ́n, ah, ọ̀gá, ẹ ǹlẹ́ o, ọgọ́jọ́ mẹ́ta, mo gbọ́ pé ìyaṣẹ́ ẹ̀ pè mí. Ah, Yẹmí, lóòótọ́ ni à ń yaṣẹ́ ń Jẹ̀bú Òde, bẹ̀tà bá dẹ́kọ̀, kárátà wà ní tèkó, máa pè ẹ́. Torí a máa ń ṣe fún àbàrà ṣẹ́ ń gbà mí àkílẹ̀ òpè mi fẹ́ gẹ̀ẹ́tì ayọ̀sọ̀rọ̀ lọ́rùn náà ni gẹ̀ẹ́tì. Tó bó ṣe wà ní ẹ, ìwọ tó bá rí kárátà mi tó bá pè mí, ọ̀tẹ̀, ìwọ náà mọ̀ pé òun ṣọ̀tẹ̀ fún ara ẹni, òun bínú orí ni. Ìwọ tó bá dẹ̀ pè mí tó àdúgbò lọ́hùn ká wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ní tó mọ́jú.
Tó mọ́jú.
Ọ̀pọ̀ ní owó bí táwà tó bó ṣe wà ní ẹ.
Bí ẹ ṣe dìde látara àwọn ọ̀gá kan, ó ti máa láwọn ọmọ kan náà tẹ́yìn náà kọ́ níṣẹ́ tí wọ́n sì wà nídìí iṣẹ́ tíátà dàsìkò yìí, ṣó wà?
Àdúgbò lọ́wọ́ wà, ó wà.
Ṣe sì lè rántí bíi méjì?
Kódà ojú méjì lọ bẹ̀tì.
Ẹ dárúkọ bíi mẹ́ta.
Ẹ jẹ́ dákọ̀ méjì rẹ̀ dìgbì dákọ̀ ẹ̀ náà. Àfíìsì ọwọ́ ara ọmọ mi ni.
Àfíìsì ọwọ́.
Àfíìsì ọwọ́ ara ọmọ mi ni.
Ooo.
Èmi gangan ni mo sọ ní ọwọ́ tó ń jẹ́. Èmi gangan ni mo sọ ní ọwọ́ tó ń jẹ́. Ẹ̀fẹ̀ àwọn máa ń bèèrè lọ́wọ́, wọ́n máa bèèrè lọ́wọ́, àwọn nǹkan kan ló máa ń mú orúkọ jáde. Àwọn nǹkan kan ló máa ń mú orúkọ jáde, ló máa ń mú akàn mú stage name jáde.
Bí ọwọ́ yẹn ṣe jáde yẹn gan mo fẹ́ mọ̀.
Ìgbà tí tẹ́lẹ̀ tí wọ́n bá fẹ́ wá darapọ̀ mọ́ wa, wọ́n bá kàn dé ọ́fíìsì àbọ̀ wá bí ta ti ń ṣe rìhásà, a máa ń fẹnu interview wọn ni. These days, a máa ní kán lọ kó fill form, wọ́n ṣe kán lọ ṣe audition. Gbà yẹn, a máa fẹnu interview ni. Kí lórúkọ ẹ? Lágbá báyìí ni mo ló ti wá, ẹ̀sìn wo ló ń ṣe, kí ló wọ̀ kí ni nǹkan tó rí tó fẹ́ fi máa ṣe tíátà? Nígbà tí ìbéèrè dẹ̀ débẹ̀, kí ló wẹ̀ tó fi ẹ pé tíátà ló wá wù ẹ́ láti ṣe? Ó wá ní òun láìkí bí mo ṣe máa ń ṣe slow motion yẹn nínú fíìmù. Ẹ̀ mo á ní à, ok, ó láì gbogbo ó máa ń ṣe Ẹ̀hẹ́n, tó máa ń ṣe slow motion, máa ní "Ah, ṣe sample ẹ̀ jẹ́ kí n rí."
Tó bá ń lé yín.
Ó wá ń ṣe báyìí. Àwọn náà Ọwọ́ ni wọ́n fi ṣe ọwọ́ bí bá ọwọ́ bọ́wọ́ ẹ̀ ṣe jáde ni. That very day ló dẹ̀ gba ọwọ́ ẹ̀, ló dẹ̀ ọmọ tó wá lẹ́jẹ̀ta yẹn kọ́.
Ọmọ ọwọ́ yẹn dà?
Àfisọwọ́ àfi ṣe di after tó kó lọ́dọ̀ mi ló lọ́dọ̀ Fúnmi Martins. Ẹ̀pẹ́ tí mo sọ lẹ́kọ̀ọ́ pé mo kó lọ́dọ̀ Gódógbó, mo lọ́dọ̀ Lánrè lọ. Mo kó lọ́dọ̀ Lánrè lọ, mo lọ́dọ̀ Ọ̀gá Balógun. Àìmọye èèyàn lè kọ́ lọ́dọ̀ ọ̀gá méjì mẹ́ta. Bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ náà ni Tọ́pẹ́ Àlàbí náà, the same thing. Ó gbára mi kọjá, at least ó ṣe àìlò tó dún bíi 3.
Ìyẹn Tọ́pẹ́ Àlàbí.
Àjọṣe Yẹmí Ìdèmú ni.
A ní gbogbo àwọn ọ̀rẹ́ mi ń dúró sílé díẹ̀. Wá o, tó bá kọ̀ tó bá sọ̀kalẹ̀, máa lọ pé gbogbo àwọn ọ̀rẹ́ mi wá ibi láti máa jọ wá má ti bẹ́ẹ̀ dè.
Bàbá wọn lọ Yẹmí Ìdèmú náà, Yẹmí Ìdèmú ń bọ̀ lórí YouTube, Yẹmí Túnráyọ̀ náà.
Nínú Yẹmí Ìdìmú yẹn náà, ẹ kọrin nínú ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé Tọ́pẹ́ Àlàbí náà kọ́ nínú orin?
Ọ̀bẹ ìyàwó mi ló ṣe nínú role, ìyàwó mi ló ṣe nínú Yẹmí Ìdìmú. Òun ló ẹ Yẹmí ọkọ mi o, sọ̀kalẹ̀ wá o, sọ̀kalẹ̀ wá o, sọ̀kalẹ̀ wá o, kó wá wá jó.
Yẹmí ọkọ mi o. Yẹmí ọkọ mi o. Yẹmí ọkọ mi o. Yẹmí ọkọ mi o.
Yẹmí ọkọ mi o, sọ̀kalẹ̀ wá o, sọ̀kalẹ̀ wá o, sọ̀kalẹ̀ wá o, kó wá bá yọ, aya rẹ̀ ṣọjọ́ bí, aya rẹ̀ ṣàjọ̀dún ọjọ́ bí, kó wá bá wa yọ o. Pa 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 pa.
Ṣé ẹ ti release yẹn sí orí YouTube yín ṣá?
Ó ṣe ń bọ̀, ìyẹn náà ṣe ń bọ̀.
Ẹ má jẹ́ kó pẹ́, èmi fẹ́ wò ó. Ẹ má jẹ́ kó pẹ́, èmi fẹ́ wò ó.
Inú ibẹ̀ náà ló ń pẹ̀lú àtọ́lì, because nínú story ẹ̀ Òun náà ló play role ẹ̀.
Àtọ́lì tọ́lì.
Àtọ́lì ṣe ó play role bàbá mi, kọ́lọ̀ fọ́run kẹ̀. So èmi pẹ̀lú bàbá mi àjọ wa ń dù inú fíìmù ẹ̀.
Ẹ̀ ń du Tọ́pẹ́ Àlàbí.
Oúnjẹ Jásọ́lá nínú fíìmù ẹ̀, àjọ wa ń dù mọ́ra lọ́wọ́. So ó wá gba orin ìfẹ́ wọn tó wà nínú sórí ẹ̀ ń gbẹ: àtọ́lì tọ́lì o, olólùfẹ́ mi o, ìgbàkigbà tẹ́mi bá rí ọ dìá, inú mi á dùn, orí mi á wú, ara mi á yá
Ga, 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 ga.
Àtọ̀lì ṣùgbọ́n, àtọ̀lì ṣùgbọ́n, àtọ̀lì jọ̀wọ́ olólùfẹ́ mo máa fi mí ilẹ̀ o.
Ah, mo ti fẹ́ máa wọnú ẹ̀mí.
Ìgbà tí à ń kọrin ní studio, tá à ń kọrin tó tẹ̀lé mi lọ sí studio, tá à ń kọrin ẹ̀, ìjà ní studio, a fẹ́ fi ìjà pa ẹ̀ta torí kò orin ẹ̀, ẹni tí kò bá gùn dáadáa kò lè àwọn orin ò ní wọ key, kò ní key. So kó tún rí orin ẹ̀kọ́ nú wọnú key, odidi one hour.
Ẹ wá wo Tọ́pẹ́ Àlàbí lónìí, ìwìn nínú orin kíkọ.
Àbí o, bọ́lọ̀ ṣe kọ́ náà ni.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ó dáa kéèyàn ó rìn kó sì lápa. A ò ní lọ ìlú ẹja, ejò tó lọ lórí àpáta tí ò nípa.
Tí ò nípa.
Inú mi dùn wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mo ti máa ń wò yín lórí tẹ́lì, aláǹfààní àti jọ jókòó papọ̀ lónìí.
Olúwa ṣeun.
Ẹ̀yin tí mò ń wọ pátá wò ńgbà yẹn, àwa láǹfààní àti jọ tàkúrọ̀sọ. Mo ní mọ̀ pé bẹ́ẹ̀ náà ló máa rí fún ọ̀pọ̀lọpọ̀ míì tí ó ń wò wá lọ́wọ́.
Ó dàbí ọjọ́ kan ní mo wà lọ́dọ̀ Prophet Olúwalọ́ tí wọ́n invite mi sọ́dọ̀ tó wá ní Adámógo náà ní ṣé Yẹmí Ẹlẹ́wà ló jókòó sẹ́gbẹ̀ẹ́ mi?
Adámimógo.
Ah, mo mà dúpẹ́ dọ̀ lọ́hùn tó bá ní máa rí wọn gbájọ máa gbà wọn jiyàn. Èmi náà sọ lọ́kàn àgbà, ṣé ọ̀dọ̀ Prophet Olúwalọ́ ni mo jókòó bá mo ti máa ń gbóhùn wọn tipẹ́tipẹ́, máa ń rí wọn. Ah, mà dúpẹ́ ọgbẹ́ mi náà tó pàdé wọn.
Mo sì dúpẹ́ wípé ẹ fi àwọn fíìmù yín hun, ẹ fi pa wá lẹ́rìn-ín, ẹ fi múnú wa dùn, ẹ fi mú wa mọ̀fẹ́, ẹ fi kọ́ wa ní ní tí ò dáa.
Lẹ́nu àìpẹ́ yìí, ṣe gbọ́ nǹkan kan tó jọ truth or dare?
Yeah.
Ẹ gbọ́?
Mo gbọ́.
Truth or dare ti wá bí oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àti èrò táwọn èèyàn ní nípa ẹ̀yin tẹ́ ń ṣeré orí ìtàgé. Wọ́n ń pé ẹ̀ ṣe báwọn onítíátà ni, kò sára tí ò sí lọ́wọ́ wọn, ẹ̀ wá jẹ́ tuntun sẹ́yìn, ẹ̀ àìmọye èyí tí ò jáde síta, ṣe bí èyí tẹ́ ẹ gbọ́ leléyìí. Ṣé lóòótọ́ ni pé nídìí iṣẹ́ tíátà, ìwà bí èyí ó jinlẹ̀ ńbẹ̀? Kí ni tẹ́yìn oní tíátà ń ṣe láti má dínkù bá?
Ọ̀rọ̀ dọ̀tí ni, ọ̀rọ̀ dọ̀tí gidi ni. Ọmọ ti dàpọ̀ má sí gẹ́gẹ́ bí ohun tí mo sọ lẹ́ẹ̀kan. Nàìjíríà yìí, wọ́n máa ń sọ gídọ̀ kan pé agbóyìnbó ju olóyìnbó lọ. Láyé Babangida, òun la gbọ́ annulment, àgbóyìnbó ẹ̀ rí. So láyé àmọ̀sí náà, òun là ń gbọ́ truth or dare. Tí n bá sọ fún yín pé mi ò gbọ́ rí, ẹ̀ lè believe. Kì í ṣe ẹgbẹ́ pé olú ẹ̀ ò jáde.
Adult game ni.
Èmi ò ń kọjá ìyá ara mi, èmi ò ń kọjá ìyá ara mi. Ṣe rí orúkọ tí èèyàn fogún ọdún build, ó lè bàjẹ́ ìṣẹ́jú kan bí èèyàn bá tọ́jú ẹ̀, tí èèyàn bá ṣọ́ra. Nǹkan tó wá máa borúkọ mi jẹ́, tó wá máa tàbùkù bá orúkọ mi, èmi máa ń sá fún ni o, èmi máa ń sá fún ni o. Mo ní àǹfààní láti súnmọ́ former First Lady of Lagos State, Mr. Abímbọ́lá Fáṣọlá. Wọ́n wá bí event mi kan lọ́jọ́ kan. Nígbà tó ní kán sọ̀rọ̀ nípa mi, ó ní ó sọ statement kan pé, "One thing I like about Yemi My Lover, ever since I knew him, I've never read or heard anything scandal concerning his name." The same thing, ìyàwó former governor Ondo State, Olúṣẹ́gun Mímíkò, that's Olúkẹ́mi Mímíkò. The same thing, ọ̀rọ̀ wọn ò tà síra wọn. Ó ní, "I love this man because I've never read anything scandal about him." So anything wọ́n máa kó bá orúkọ mi, mo mọ sọ lẹ́ẹ̀kan pé mi ò yó, mo wà contented pẹ̀lú wọn bàtà lọ́n ṣe fún mi, ebi ò dẹ̀ pa mí torí mi ń kọjá àyè mi. Lóòótọ́, ẹnu kìnìún lówó wà, ṣùgbọ́n owó tó máa sọ pé ó fẹ́ lé, tó máa gé ka ẹ̀jẹ̀, tó máa di oníka kúkúrú, mi ní bá ẹ ṣe. Ohun tí máa ṣe, ibi tó máa tọrùn bọ̀, ìwà tí máa hù, ìgbésẹ̀ tí máa gbé, ọ̀rọ̀ tí máa sọ tó máa fi tàbùkù bá orúkọ mi, èmi ò ní dánwò, èmi ò ní dánwò, mi ò ní dánwò. Kí má ẹ wò, a lot of things ń ṣẹlẹ̀ tí máa ní pé kí máa even gan àwọn tájọ wà ń set gan gbà mí, ẹlòmíà hùwà mí gan akúndé ká tó bá àá àá àá. Àwọn kan wà dé pé wọn lè bá TikTok live, wọn lè ṣe bẹ́ẹ̀ ni. Mo forúkọ bọ̀rọ̀ kan láṣìírí nínú àwọn colleagues wa tẹ́ pé almost the same set lájọ jẹ́, tó yẹ pé ó tu ẹ̀dújú mi lọ díẹ̀ gan, tó dẹ̀ lórúkọ dáadáa, tó hùwà kan tó kú dẹ́ káàtó recently, tó ṣe fídíò kan tó go viral gan. Ẹ irú wọn ẹ̀pọ̀, irú ẹni bẹ́ẹ̀ bó ẹ jẹ́ kó bọ́ sí TikTok live, tí wọ́n bá ẹkú mọ́ àwọn audience náà, ẹ máa fans náà, ẹgbẹ́ ní sọ̀rùn yẹn kọ́ ló lọ ṣe báyìí báyìí gbà kan báyìí, ẹ jẹ́ ẹ lọ. Ìgbẹ́ tó bá lójú lójú máa ń tì, èmi máa ń tijú gan, mi ní ṣe o. Ìwọ̀nba kékeré tí mo ṣe gan time EndSARS, tí mo lè sọ pé à ẹ má bè kó jẹ́, ẹ má ṣe báyìí, má ṣe báyìí, tó fẹ́ di wàhálà sí mi lọ́rùn, ẹ bí ìpara tó kó bá mi kì í ṣe díẹ̀ ní ha ha ha. Àìmọye àwọn tó yẹ pé wọ́n wọ̀ follow mi, tó wọ́n follow mi gan, Bẹ́ẹ̀ni, àìmọye àwọn colleague mi jẹ́ pé tó ń tẹ̀fẹ́ kẹ̀yìn sí mi gan gbà, mo fẹ́ lè máa regret pé ẹ gbà mí kẹ́. Òótọ́ ọ̀rọ̀ máa ń kòrò ń gbà mí bẹ́ẹ̀, bó ṣe ní lọ́kàn mo ṣe sọ ń gbà pé "Ah, má ṣe báyìí, má ṣe báyìí." Bẹ̀ wọ́n gbà sódì mọ́ mi lọ́wọ́. Ẹni tí wọ́n máa tí ẹni orúkọ mi máa ń sá fún ni. Tó ohun tó ṣẹlẹ̀ of recent to me, orí wọn nídìí ẹ tó ní tìjú, àti Táyé àti Kẹ́hìndé àti Ìdòwú àtàlàbá wọn, mo rí wọn dé bí ẹni tó ní tìjú, wọn ní tìjú ni. Ẹjọ ìwọ tó lọ́pọ̀ tó lóun kẹrò ń kọ́yàn lẹ́kọ̀ọ́, wọ́n wá rí ẹ pẹ̀lú wà pálapàla. Ẹjọ ẹnu ló fẹ́ fi sọ̀rọ̀? Kìnìún wọn ní gbàgbà mi ò yàgbà, kìnìún kan ń gbọ́ ní ọmọ bọ́ àkóyọ ọmọdé àbí fún àpẹẹrẹ, wọ́n wá ní God forbid, wọ́n wá ní Jídé Kòsọ́kọ́ lọ, ó lọ dáràn kan, God forbid. Ẹn tá à ń wò lókè gẹ́gẹ́ bí àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa, àwọn ọ̀gá wa, ọ̀rọ̀ ló wá fẹ́ sọ wájú mi lẹ́yìn wàhálà tó máa tí mi ní sọ pé ẹjọ́ ẹ lọ jókòó, ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ lára yín? But God forbid, Ọlọ́run jẹ́ kó ṣe.
Àmín.
Torí àwọn nǹkan tí ò bá expect látọ̀dọ̀ tí ò bá bá yẹn máa ń lanú lẹ̀. So to me, n tó ń ṣe yẹn rubbish, mo kà kún, kò buyì kún orúkọ wọn, torí òní kọ́, torí ọ̀la ni, kò buyì kún orúkọ wọn rárá àtọ̀. Tẹ́bá ní báàlà ìfẹ́ eradicate irú nǹkan bẹ́ẹ̀ ní industry, eradicate. Ṣé ẹni tó fi fóònù kọ́ra ẹ̀ ní tíátà ní tó ń ṣe content lẹ́fẹ́ bá wí? Tí ó ní sọ pé mi ò kọ́yẹ́ lábẹ́ yín sà. Ṣé ẹni tí ó tó ṣìdílẹ̀ ṣé pé ìdí tó sílẹ̀ yẹn ó fẹ̀ṣẹ̀ ní Ní 200 million.
Millions.
Ìwọ tó wá hùwà dáadáa, o ò ní 500,000 lákàntì, ó dẹ̀ dé, ó gbé mọ́tò bíi 50 million park ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń ṣe làfùlà, wọn ò ní rí wọ mọ́. Ẹ sọ fún mi bọ́tí o, ẹ má jẹ́ kí n tàn yín o, tó máa ń sọ pé kí n lọ ṣerú nǹkan mẹ́gbẹ́ máa fẹ́ mi 100 million, 500 million, mi ní ṣe o. Wọ́n bí wì bí ibi tí màá dé, màá dé bẹ́ẹ̀ o. Òdìgbà tí máa wá sí dì mí lẹ̀, tí àwọn ọmọ àwọn ọmọdé ọmọ tó máa dé wá, tó máa rí dì mí lẹ́yìn wá ọ̀la, tó máa rí dì mí gbé ìdí, ah, ìdí daddy wa rèé, ah, daddy wa ló ṣì dì lẹ́yìn, ah, tó gbé. No, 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 I will not do it, I will not do it.
Kódà iṣẹ́ tíátà yìí, ṣé ọmọ yín kankan yà sí díẹ̀ àbẹ́yìn lè ò fààyè gbà wọ́n?
Kò dáa kí o máa yàn fún ọmọ. Ayé àtijọ́ ni. Ìgbà daddy mi wà láyé, kò tiẹ̀ fẹ́ kí n ṣe tíátà rárá. So but wọ́n ti kú báyìí. Kí n tẹ̀ tún bẹ̀ sí sọ pé mò ń dáwọ́lé fíìmù náà ti kú. Ká ń gbé tó bá wà láyé lónìí, ọ̀bá máa sọ pé "Ah, àwọn dẹ̀ regret pé àwọn ń lé ọmọ ibi tíátà ń gbà yẹn." How will I now wake up and say that I don't want any of my child to go into act? Who am I? Mo bí wọn ni, èmi kọ́ lọ́lọ́run tó dá wọn. Ọlọ́run kan ọkàn tara mi wá sáyé ni. So I will not do that.
Bẹ́ẹ̀bùn yín ṣe tó yìí, ṣàárẹ̀ tó mú nínú ẹ̀bùn yín.
Mi ò àmọ́ mo ní late marriage, so àmọ́ mi ṣì wà ní Olọ́mọ University, so tí wọ́n bá dẹ̀ ṣe tán, kàn ṣe tán ẹ̀, kàn bá wá ṣe tán ẹ̀ bismillah. Mo at least mo ti rọ́mọ, mo feature ọmọ mi nínú iṣẹ́. Ẹ bá lọ wò bẹ̀rẹ̀ ọkọ̀ ẹja, ẹ̀rọ ọmọ mi ń bẹ̀ pẹ̀lú bàbá olóògbé Adébáyọ̀ Fálétí. Kí náà tẹ̀ train wọn fún kinní kan báyìí. Ètò bí ní tóbi ní tàlókè tí jọmọ koríko sẹ lójú òjò gbálẹ̀ afẹnugbígbá fí ó yá o. Àpè slang kan látòǹdó State, mo wá tó train ẹ̀. Bàbá wa wò wọ́n báyìí tó níbẹ̀rẹ̀ ọkọ̀ ẹja. Nígbà tó wo ìbẹ̀rẹ̀ Iskilu náà, the same thing wọ́n wà ń bẹ̀. So I will never stop any one of them tó bá fẹ́ lọ into acting. My own is to advise them, that's all. But kàn kàwé wọn náà, because mo rírì education, mo mọ rírì education, so mo dẹ̀ gbọ́dọ̀ ṣe gbogbo agbára mi láti lè fún àmọ́ mi kán tún kà jù mí lọ.
Ẹ ṣeun púpọ̀, agbádùn ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín láàrin ìṣẹ́jú tá a fi jọ jókòó ṣètò yìí. Mo dúpẹ́ gan ni. Kó tó di pé ẹ lọ, láti fi ìmọrírì hàn fún bẹ́ẹ̀ ṣe ń múnú wa dùn, ṣé ẹ ó lè pe account number yín? Ó ṣeé ṣe bí èmi ṣe fẹ́ ṣe ká tún ráwọn míì náà tínú wọn ń dùn sí àwọn iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Bí èmi bá ṣe ń send tèmi, àwọn náà lè fẹ́ ṣe bẹ́ẹ̀ láti fi ìmọrírì hàn fún bẹ́ẹ̀ tí múnú wa dùn, pàápàá ńgbà táwa wà ní kékeré.
Ah, ó ti yá, inú mi á dùn tí n bá rí support, torí pé ẹ máa ń sọ kíní kan pé àwọn fans wa náà ń gbé wa. Kò sẹ́ni tó lè gbéra ẹ̀. Kò dẹ̀ sí bí òṣèré ṣe lè lówó tó láyé yìí, àwọn fans ẹ̀ náà ti ṣe máa gbé. Àwọn fans ẹ̀ náà ṣe máa gbé. So tí mo bá rí support financial látọ̀dọ̀ àwọn fans mi, inú mi á dùn. So ẹ ní pé kí n
Mo fẹ́ kẹ́ ẹ pàká nọ́mbà yín, ẹ mọ̀ lórí.
Ah, pẹ̀lú sùúrù.
Ok.
Ah, ó bẹ̀rẹ̀ láti ibi 20.
20.
83.
83.
70.
70.
55.
55.
82.
82. Zenith Bank.
Zenith Bank, bẹ́ẹ̀.
Yẹmí Solomon.
Ayébọ̀.
Ayébọ̀. Ok. Fóònù yín ó gbọ̀n nísìn.
Ọ̀dà.
Ó ti gbọ̀n.
Olúwa
Ó ti lọ látọ̀dọ̀ tèmi. Ẹ bá mi fọwọ́ bà bẹ́ẹ̀, ẹ má bínú kó kéré o.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ bá mi kí mọ́mì àti gbogbo aráalé pé wọ́n ṣeun.
Wọ́n á gbọ́.
Ó ti gbọ̀n bẹ́ẹ̀ mo ti gbọ́ dídùn ẹ̀.
Wọ́n á gbọ́. Wọ́n á gbọ́.
Ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí, kẹ́sì kí àwọn olólùfẹ́ yín tí wọ́n ń fẹ́ràn yín, tí wọ́n máa ń gbádùn yín, kẹ́sì gba àwọn òṣèré tó ń dìde bọ̀, pápá àwọn obìnrin níyànjú.
Ará mi o, mo máa mọkọ̀ wálé. Ọ̀rẹ́ mi o, mo máa mọ́kọ́ mi pọ̀ o. Olólùfẹ́ mi tí mo fẹ́ràn, ìwọ tọkàn mi yàn o, tó bá lọ fẹ́ mi délé o. Máa wọlé, máa dúpẹ́ o, fọlọ́run mi tó bá mi ṣe o. Mo ní fẹ́rẹ́ aya mi, jọ̀wọ́ má fi mí sílẹ̀, olólùfẹ́ jọ̀wọ́ sùn lé mi. Mo ní fẹ́rẹ́ aya mi, jọ̀wọ́ má fi mí sílẹ̀, olólùfẹ́ jọ̀wọ́ sùn lé mi láyà láyà láyà. Ẹ ṣé gan, ẹ wo gbogbo ẹ̀yin tèmi. Ah, ẹ ṣé o, mo dúpẹ́ o pé tí ẹ nífẹ̀ẹ́ sí mi. Ah, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà o.
Àmín.
Ẹ ṣé o. Tó tí ń bá kọrin tí mi bá rẹ́ni bá mi jó, tí mo ṣe tí mi rẹ́ni pàtó fún mi, á sú mi, á rẹ̀ mí, ṣùgbọ́n ẹ jẹ́ kó sú mi, ẹ jẹ́ kó rẹ̀ mí. Mò ń kọrin, ẹ bá mi jó.
Mo jó, èmi jó yàwó sèse.
Mò ń ṣeré, ẹ ń bá mi wò, ẹ ń pàtó fún mi. Àtẹ́wọ́ tẹ̀ ń pa yẹn, ẹ̀ ń fún mi ní encouragement ni. Àwọn award tẹ̀ ń fún mi, ẹ̀ ń sọ pé I should continue my good work. Thank you so much, I love you all. Ẹ ṣé o.
Kò ní jù bá ń lọ fún tàákò yìí, kó dùn kó pọ̀ kó pẹ́ tọ́lọ́ ni. Ẹ bá wa ṣíà fídíò yìí kó rìn jìnnà. Yóò sì wù mí kẹ́ ẹ bá mi gbọ́nwọ́ sáwo fún wọn tó bá jẹ́ pé ohun tí wọ́n ń ṣe ó jẹ́ ohun tó wù yín lórí ní tòótọ́. Ẹ máa wo àwọn fídíò wọn lórí ìkànnì tiwọn náà o, lórí YouTube, Yẹmí My Lover TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi.
Wà ń wálé afẹ̀yàn mi jẹ afún lórí fífọ́ o tàbí inú rírun ẹ̀yìn dídùn tàbí kàtàmàwà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Mo já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinara rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn, etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa, bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣí ìjìbò wa náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.